Sí ẹni náà tí ó yẹ kó fẹnu rẹ̀ bú sàbí kan. Kò yẹ kó sí.
Kò yẹ kó sí.
Kò yẹ kó tiẹ̀ sí ara.
Kò yẹ kó tiẹ̀ sí rárá.
Sàbí sí sàbí.
Sàábé sí sàábé.
Wọ́n sọ̀rọ̀ síra wọn.
Wọ́n sọ̀rọ̀ síra wọn.
Ó di wàhálà mọ́ lọ́wọ́.
Ó di wàhálà mọ́ lọ́wọ́.
Abu Zarr Gifari.
Abu Zarr Gifari.
Ó sọ̀rọ̀ sí Bilal.
Wọ́n sọ̀rọ̀ sí Bilal.
Ó bú Bilal.
Wọ́n bú Bilal.
Bilal lọ fi ẹjọ́ rẹ̀ sùn Muhammad.
Bilal lọ fi ẹjọ́ rẹ̀ sùn Muhammad.
Ó di wàhálà mọ́.
Ó di wàhálà mọ́ Abu Zarr Gifari lọ́wọ́.
Sínú bí ànábì gan.
Sínú bí ànábì gan.
Wọ́n yapa ọ̀rọ̀ láàrin ara wọn. Ó ti wà tipẹ́, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí ìyapa ẹnu kó máa wà láàrin àwọn sàábé síra wọn. Kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ìyapa ẹnu kó máa wà láàrin àwọn sàábé síra wọn kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o.
Abu Zarr ń sọ̀rọ̀ yẹn pẹ̀lú àwọn sàhábà tó kù, wọ́n jọ ń sọ. Bilal náà wá dá sí i. Abu Zarr wá ní ìwọ.
Ìwọ.
Yàgò náà aswad. Ìwọ.
Ìwọ.
Wọ́n ń pè ẹnìkan, wọ́n ń pè èèyàn, wọ́n náà yọjú.
Wọ́n ń pè èèyàn, ìwọ Bilal náà yọjú.
Ah! Kí ni ẹ wá dùn Bilal gan?
Kí ni ẹ wá dùn Bilal gan?
Faqama Bilal madhushan gadbana. Inú bí.
Inú bí Bilal.
Òun jọba mi pé kí ni sí kí ni àwọn ènìyàn dà láàmú pẹ̀lú bí a gbé sí kí ni pàgbọ́ pa fún ìdàgbàsókè. Inú bí Bilal.
Inú bí Bilal.
Yá. Èmi ló yẹ pé báyìí.
Èmi ló yẹ pẹ́rẹ́ tó báyìí.
Tó ń pè mí ní Bùnú Aswad.
Tó ń pè mí ní Bùnú Aswad.
Ah. Omi ojú dà lójú ẹ̀.
Omi ọdún dà lójú Bilal.
Òun kakọ yàní òun yẹpẹrẹ ìran mi, òun yẹpẹrẹ bí tí mo ti wá.
Ó yẹpẹrẹ ìran mi, ó yẹpẹrẹ bí tí mo ti wá.
Faqama Bilal madhushan gadban. Ara rẹ̀ àbá gbogbo ara rẹ̀ dìde.
Gbogbo ara Bilal, ìwọ̀n ara rẹ̀ dìde.
Waqala wallahi la alfa annaka li rasulillahi.
Màá lọ fi ẹjọ́ rẹ̀ sùn Bilal sọ pé màá lọ fi ẹjọ́ rẹ̀ sùn Ànábì wa Muhammad.
Fatagayyara wajha Rasul bàtí Ànábì gbọ́ bẹ́ẹ̀ pé Abu Zarr al-Ghifari ó yẹ̀yẹ́ Bilal, ó tọ́ka pé wọ́n ọmọ èèyàn dúdú, ọ̀gá Bilal sí lára wa.
Bilal kì í ṣe lágbára o.
Wọ́n dúdú.
Ìwọ dúdú aláwọ̀ dúdú yìí, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ láàrin wa.
Ànábì wa inú wa bẹ́ẹ̀ nàbì.
Inú wa bí Ànábì wa Muhammad.
Fatagayyara wajhahu. Ojú Ànábì change.
Ojú Ànábì Muhammad change nígbà tó gbọ́rọ̀ náà.
Ó ní ya Aba Zarr, ayalta Abu Zarr, ó yẹ̀yẹ́ rẹ̀, ó yẹ̀yẹ́ rẹ̀, ó yẹ̀yẹ́ rẹ̀.
Ìwọ Abu Zarr, ó yẹ̀yẹ́ Bilal ni.
Ayalta ubi ummi, ó ń sọ fún kó máa lè ní yẹn bá.
Ó ń sọ fún Bilal pé ọmọ àlè ni.
Ọkọ tí bó ṣe bú yẹn.
Bó ṣe bú Bilal yẹn, ó ti bú ìyá tó bí lọ́mọ.
Pẹ̀lú pé ó dúdú.
Pẹ̀lú pé Bilal dúdú tó wí ni.
Ayalta ubi ummi. Kí lẹ fà?
Kí lẹ fà?
Kí lẹ gbé kí lẹ jù?
Kí lẹ gbé kí lẹ jù?
Ó dùn Ànábì gan.
Ó dùn Ànábì wa Muhammad gan.
Innaka mru'un fika jahiliyya. Ṣé bí wọn náà tẹ́tẹ́lẹ̀ so gba Ìsìlámù ni, ṣe bí jahili ni ọ́?
Ṣé bí wọn náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ so gba Ìsìlámù ni, ṣe bí jahili ni ọ́ tẹ́lẹ̀ kó tó dẹni tó gba Ìsìlámù?
Fika jahiliyya. Kí ni wọn náà dáhùn tẹ́lẹ̀?
Kí ni wọn ní gẹ́gẹ́ fún ààrẹ kí ló dábọ̀ tẹ́lẹ̀?
Ànábì ní wàá o.
Ànábì Muhammad ló wí báwọn o.
Tí ẹ bá béèrè ọ̀rọ̀, àwọn yóò sọ fún ọ.
Téèyàn bá béèrè ọ̀rọ̀, àwọn èèyàn sọ̀rọ̀ fún ẹ o.
Ẹni tí bá ń wá ẹni tó jẹ bàbá rẹ̀ lówó tó bá rìn síwájú yóò padà pàdé ẹni tí bàbá tiẹ̀ náà jẹ ní Wọ́n sọ̀rọ̀ sẹ́nìkan torí òun máa ń tó balẹ̀ mọ́.
owó. Wọ́n sọ̀rọ̀ sẹ́nìkan torí pé òun máa ń tó balẹ̀ nu ẹni tó bá sọ̀rọ̀ sí wọn.
Fabaka Abu Zarr. Abu Zarr
Abu Zarr wọ́n bá bú sẹ́kún.
Ní ya Rasulullahi, wọ́n sọ lọ.
Irú òjíṣẹ́ Ọlọ́run.
Istaghfir li, dáríjì mi.
Foríjì mi.
Summa kharaja bakiyan. Bá jáde níbi tán jókòó sí, bá ń sunkún lọ.
Abu Zarr jáde kúrò níbi tí wọ́n jókòó sí, wọ́n bá sunkún lọ.
Ní mọ́sálásí táwà.
Ní mọ́sálásí tí wọ́n wà tó ti sọ̀rọ̀.
Fawadu khaddahu ala turab. Ó bá gbé parí kẹrẹ báyìí. Àtúntò rẹ̀ ó dàbò ìpẹ́.
Wọ́n gbé báyìí kẹwọn àtọ́jú wọn, wọ́n dáàbò yẹpẹ̀.
Ní Abu Zarr.
Ní Abu Zarr Gifari.
Bí Ànábì bínú sí mi.
Bí Ànábì bínú sí mi.
Torí pé mo yẹ̀yẹ́ ìkan náà àwọn sàábì rẹ̀.
Nítorí pé mo yẹ̀yẹ́ ìkan nínú àwọn sàábì rẹ̀.
Ata àtọ́ọ̀hù bí kọ́dà mi ká ó ní wá ó ní wọ Bilal.
Ìwọ Bilal.
Ó ní ya Bilal.
Ya Bilal.
Láàrin fa àkàdí mi ò ní gbé ojú mi yìí, mi ní gbé okó lẹ́la yìí.
Mi ní gbé ojú mi yìí kúrò nílẹ̀ tí mo gbé sí yìí.
Níbi ìpẹ́ yìí.
Níbi ìyẹ̀pẹ̀ tí mo ti bọ̀ yìí.
Ó dà
Ó da wájú orí ẹ̀, ó dà àbò yẹ̀pẹ̀ pẹ̀lú páìkẹ́.
Àtàtà àtọ́ọ̀hù. Ó nígbà tó bá tẹ̀ mọ́lẹ̀, mo fẹ́ kó máa tẹ orí mi mọ́lẹ̀ báyìí.
Mo fẹ́ jẹ́ kó o máa tẹ orí mi mọ́lẹ̀ báyìí.
Kó máa jẹ́ pẹ́nàtì pé mo bú ọ, Ànábì sì bínú sí mi.
Kó máa jẹ́ pẹ́nàtì pé mo bú ọ, Ànábì sì bínú sí mi.
Bilal ní wàláhi, anta al-karim. Ó ní alápẹ̀lẹ̀ ni ọ.
Ó ní alápẹ̀lẹ̀ ni Abu Zarr Gifari.
Abu Zarr ní anta al-karim. Ó ní anta al-karim wa ana al-muhan. Abu Zarr búra rẹ̀.
Abu Zarr ó ń búra wọn.
Ó ní wọ Bilal anta al-karim.
Wọ́n ní ìrẹ́ Bilal alápẹ̀lẹ̀ yẹn ni ó.
Wa ana al-muhan, òun ni yẹyẹ.
Àwọn ní ẹ̀yẹ yẹyẹ.
Sẹ́ni ó fẹ́ ó sàfẹ́ dùn nínú padà.
Ó sàfẹ́ dùn Bilal, ó fẹ́ dùn nínú padà.
Wa akhadha Bilal yabki. Bilal náà bá bú sẹ́kún.
Bilal náà bá bú sẹ́kún.
Waqtaraba, ó bá súnmọ́ Abu Zarr.
Wọ́n bá súnmọ́ Abu Zarr Gifari.
Faqabbala zalika al-khadda. Ó bá kíìsì iwájú orí rẹ̀ tí ó dàbò lẹ́wọ̀n àà iwájú orí rẹ̀ tó fi ń forí kalẹ̀ fọlọ́run lèmi èmi Bilal níwàá máa wá ní mo fẹ́ tẹ̀ mọ́lẹ̀ tó kó bú mi àà ẹ̀ṣẹ̀.
Ìní ṣe bẹ́ẹ̀ o.
Wallahi la ata'atta wajha sajada lillahi sajdatan wahidatan. Òun ò ní fi ẹsẹ̀ òun tẹ àlejò kan iwájú kan mọ́lẹ̀ tí iwájú yẹn ti forí kalẹ̀ fọlọ́run yìí.
Òun ò ní fi ẹsẹ̀ òun tẹ àlejò kan mọ́lẹ̀ wájú kan mọ́lẹ̀ tí wájú yẹn ti ṣe tọ́lọ́run yìí tó ti forí kalẹ̀ fọlọ́run yìí. Òun ò ní ṣe wẹ́ o.
Fata àwọn ànàkọ́ àwọn méjì bá dì mọ́ra.
Àwọn méjèèjì bá di mọ́ra wọn.
Kí ló fẹ́ mú bẹ̀?
Kí la fẹ́ mú nínú tàtà sọ́kalẹ̀ yìí?
Sàábé ló bú sàábé yẹn o, ló di wàhálà mọ́ lọ́wọ́ yẹn o.
Sàábé kan ló bú sàábé ẹgbẹ́ rẹ̀ ló di wàhálà mọ́ lọ́wọ́ ni o.
Tábà sọ pé èèyàn lásán kan bú sàábé.
Ká tó wá sọ pé èèyàn lásán kan ń bú ìkànnì àwọn sọ̀hábà nàbùwà Muhammad.
Ó lè ti
Irú ẹni báyìí ló ti bẹ̀ wọ́n náà.
pẹnáìtì náà ni.
Pẹnátì náà ni irú ẹni báyìí tó fẹ́ wọ́n náà nù.
Tẹ́ni tó bá síbẹ̀ wà túbà.
Kẹ́ni tó ṣe bẹ́ẹ̀ tí ò bá túbá.
An Abi Hurairah, bàbá wa Abu Hurairah.
Bàbá wa àgbà Abu Hurairah.
Wọ́n ní ani nàbí yìí aláìsọ sọ pé.
Wọ́n lé ànábì Muhammad sọ wípé.
Qala la tasubbu ashabi, ẹ má bú àwọn sàábì mi.
Wọ́n lé ànábì sọ pé ẹnìkan kánú yóò gbọdọ̀ bú àwọn sàhábẹ̀ mi o.
Fawalladhi nafsi biyadihi law anna ahadakum anfaqa misla uhudin zahaban ma adraka mudda ahadi inú wala nisfuhu aw wala nasifuhu. Ó ní gbogbo yín bẹ̀rẹ̀ wàláyé tẹ́ bá ná gbogbo tí ó tó òkè bí òkè Olúmọ, òkè sóbì, òkè wúdù, gbogbo òkè tí wọ́n láyé tẹ́ wá ná sí Ọlọ́run tó wá jẹ́ pé gbogbo òkè yẹn góòdì ni, ẹ lè bá ìdajì iṣẹ́ àwọn sábẹ́.
Kí gbogbo yín ká ní góòdì tó dàbí òkè sóbì òkè Olúmọ ká wọ́n náà sí tọ́lọ́hún ẹ̀ lè bá ládá dáadáa táwọn sàhábẹ̀ ṣe.
Ẹ lè bá.
Ẹ̀ lè bá o.
Yàwá Aisha Ummul Mu'minin.
Ìyàwó àgbà ìyàwó Aisha Ummul Mu'minin.
Wọ́n ní àná nàbí yàwó ní kọ́ọ̀lù wọ́n làbí sọ pé.
Wọ́n làbí sọ sọ wípé àdìsù tó wà sọ híhù ni o.
Àdìsọ yìí Ànábì la tasubbu ashabi, ẹ má bú àwọn sábẹ́.
Ẹ má bú àwọn sàhábẹ̀ mi o.
Wọ́n ní la'ana Allahu man sabba ashabi, ìyà Ọlọ́run fìtínà àtọ̀dọ̀ Ọlọ́run kó máa bá ẹni tó bá fi ẹnu rẹ̀ bú sàbí nìkan.
Ìyà Ọlọ́run fìtínà àtọ̀dọ̀ Ọlọ́run kó máa bá ẹni tó bá fi ẹnu rẹ̀ bú sàhábẹ̀ mi kan. Wọ́n lànà Muhammad sọ bẹ́ẹ̀.
Àwọn rìjálù àdìsí àwọn rìjálù sahih ni o.
Àwọn ìdálù tó wà nù àdìsí yẹn ìdálù tó wà sọ̀híhù ni o.
Ẹni tó jẹ́ sípò wà nù.
Ẹni tó jẹ́ síkọ̀ wà nù wọn.
Akhrajahu at-Tabarani. Kò sí ẹnìkan lórí ilẹ̀ ayé yìí tó wà akramu nínú sàhábì yìí, kò sí ẹni náà lẹ́yìn àwọn ànábì Ọlọ́run, àwọn tó jẹ́ alápẹ̀lẹ́ tó tẹ̀lé àwọn ànábì Ọlọ́run, àwọn sàhábì.
Lẹ́yìn àwọn ànábì Ọlọ́run, àwọn tó tún jẹ́ lọ́pẹ̀lẹ́ lẹ́yìn àwọn ànábì Ọlọ́run, àwọn sàhábà Ànábì wa Muhammad ni.
O lè bí ẹnìkan rí àfi tẹ bóyá ẹni sọ́kò tẹ̀lé ní òórí ẹnìkan tó lè lójú láyà tí wàá máa bú àwọn sàhábì, tí wàá ní òun ká kí ó débẹ̀ ní sọ pé irú kéwù ṣé èso ìbúlù ká.
Ṣé èso ibú kéwúlẹ̀ yìí tó kà tó fi bú àwọn sàhábà?
Àwọn tí wọ́n dájú kọ ìdá.
Àwọn tí wọ́n dájú kọ ìdá.
Wọ́n mọ̀ pé táwọn lọ ìyá fẹ́ lọ kú ni.
Wọ́n mọ̀ pé ibi táwọn lọ yìí, ibi táwọn lọ táwọn ò ní dé bá táwọn fẹ́ lọ kú ni èyí.
Wọ́n dẹ̀ rẹ́dí.
Wọ́n dẹ̀ rẹ́dì fún un.
Kí ẹ máa ṣe ogun kékeré.
Kẹ̀rẹ́ máa ṣogun kékeré.
Àwọn tí wọ́n rẹ́dí láti lùsì gbogbo tí wọ́n nítorí ànábì.
Àwọn tí wọ́n rẹ́dì láti lùsì gbogbo tí wọ́n ní nítorí Ànábì wa Muhammad.
Dúkìá ẹlòmíì wọ́n sì ṣẹ̀ kalẹ̀ sí Mẹ́kà, wọn àjọ kó jáde nígbà tó ní pé ó fẹ́ tẹ̀lé Muhammad lọ.
Dúkìá ẹlòmíì wọ́n sì ṣe ẹ̀sìn Mẹ́kà, àwọn àfẹ́jọ́ kọjá nígbà tí wọ́n yí pọ́nmọ́tà Ànábì wa Muhammad lọ.
Ó mọ̀ ṣe kéré.
Àwọn sàhábà ò kì í ṣe kékeré o.
Ó ṣe kéré.
Wọn kì í ṣe kékeré o.
Ẹ lọ wo ẹni tó bá fẹ́ ẹ̀bùn wọn, ẹ pé ẹ kíyèsí pé ó mistake sọ ni àbí kó jẹ́ pé ẹ̀yin lẹ ṣì gbọ́.
Ẹ lọ wẹni tó bá bẹnu ẹ̀bú wọn, bóyá mistake ni àbẹ́yìn lẹ sì gbọ́.
Torí pé èmi ò rẹ́ nìkan tí wọ́n bí ire.
Èmi ò rẹ́nìkan tí wọ́n bí ire.
Onítọ̀hún kò bú sọ̀hábà kan.
Onítọ̀hún kò bú sọ̀hábà kan.
Àwọn tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú ànábì.
Àwọn tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú ànábì.
Wọ́n kúkú oró kí Ìsìlámù ó lè ga.
Wọ́n kúkú oró kí Ìsìlámù ó lè ga.
Èmi ò rẹ́ nìkan tí wọ́n bí ire.
Èmi ò rẹ́nìkan tí wọ́n bí ire.
Èmi ò rẹ́ nìkan
Tí wọ́n bí ire. Èmi ò rẹ́nìkan tí wọ́n bí ire.
Onítọ̀hún kò bú sọ̀hábà kan.
Àní
Onítọ̀hún kò bú sọ̀hábà kan.
Àwọn tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú ànábì ó.
àní
Àwọn tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú ànábì o.
Wọ́n kúkú oró kí Ìsìlámù ó lè ga.
Wọ́n kúkú oró kí Ìsìlámù ó lè ga.
Èmi ò rẹ́ nìkan tí
Tí wọ́n bí ire. Èmi ò rẹ́nìkan tí wọ́n bí ire.
èmi ò rẹ́ nìkan tí
Tí wọ́n bí ire. Èmi ò rẹ́nìkan tí wọ́n bí ire.
Onítọ̀hún kò bú sọ̀hábà
Onítọ̀hún kò bú sọ̀hábà kan.
Àwọn tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú
Pẹ̀lú ànábì. Àwọn tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú ànábì.
Wọ́n kúkú oró kí Ìsìlámù ó lè ga.
Wọ́n kúkú oró kí Ìsìlámù ó lè ga.
Wọ́n ta wọn lọ fà wọ́n sá wọn ní dà.
Wọ́n kúkú oró kí Ìsìlámù ó lè ga.
Wọ́n sá wọn ní dà.
Wọ́n ta wọn lọ́fà. Wọ́n kúkú oró kí Ìsìlámù ó lè ga.
Wọ́n sá wọn ní dà.
Wọ́n ta wọn lọ́fà wọ́n kúkú oró kí Ìsìlámù ó lè ga.
Wọ́n sá wọn ní dà.
Wọ́n ta wọn lọ́fà wọ́n kúkú oró kí Ìsìlámù ó lè ga. Wọ́n ta wọn lọ́fà wọ́n kúkú oró kí Ìsìlámù ó lè ga.
Wọ́n sá wọn ní dà.
Wọ́n ta wọn lọ́fà wọ́n kúkú oró kí Ìsìlámù ó lè ga.
Wọ́n sá wọn ní dà.
Wọ́n ta wọn lọ́fà wọ́n kúkú oró kí Ìsìlámù ó lè ga.
Èmi ò rẹ́ nìkan tí wọ́n bí.
Èmi ò rẹ́nìkan tí wọ́n bí ire.
Onítọ̀hún kò bú sọ̀hábà
Onítọ̀hún kò bú sọ̀hábà kan.
Àwọn tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú ànábì.
Àwọn tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú ànábì o.
Wọ́n kúkú oró kí
Ìsìlámù ó lè ga. Wọ́n kúkú oró kí Ìsìlámù ó lè ga.
Wọ́n ṣiṣẹ́ pẹ̀lú
Ànábì. Wọ́n kúkú oró kí Ìsìlámù ó lè ga.
Èmi ò rẹ́ nìkan tí
Tí wọ́n bí ire. Èmi ò rẹ́nìkan tí wọ́n bí ire.
Onítọ̀hún kò bú
Sọ̀hábà kan ní onítọ̀hún kò bú sọ̀hábà kan.
Àwọn tí wọ́n ṣiṣẹ́
Pẹ̀lú Àwọn tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú ànábì.
Wọ́n kúkú òró bí
Sílámù ó lè jẹ́. Wọ́n kúkú òró kí sílámù ó lè dá.
Wọ́n sáwọn ní dàwọ́.
Wọ́n tà wọ́n lọ bá wọn kúkú òró kí sílámù ó lè dá.
Wọ́n sáwọn ní dàwọ́.
Wọ́n tà wọ́n lọ bá wọn kúkú òró kí sílámù ó lè dá.
Kò gbọ́dọ̀ sẹ́nìkan tí wọ́n bí.
Àní kò gbọ́dọ̀ sẹ́nìkan tí wọ́n bí ire.
Onítọ̀hún kó kú sọ
Àní kò ní tọ̀hún ó kù sọ ábà kan.
àwọn tí wọ́n ṣiṣẹ́.
Pẹ̀lú ànábì. Àwọn tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú ànábì.
Wọ́n kúkú òró bí
Ìsìlámù ó lè dá. Wọ́n kúkú òró kí sílámù ó lè ga.
àwọn tí wọ́n
Wọ́n sì ṣe
Pẹ̀lú ànábì wọ́n kúkú òró kí sílámù ó lè ga.
àwọn tí wọ́n ṣiṣẹ́.
wọ́n sì ṣe
Pẹ̀lú ànábì wọ́n kúkú òró kí sílámù ó lè ga.
Jamba jamba.
dábàá dábàá kábíyà ti sẹ́kẹ̀ kan náà.
Táwa ní bẹ́ẹ̀ nù gáàrú sáwọ́
Táwọn ní bẹ́ẹ̀ nù gáwù sọ́yìn pẹ̀lú Muhammad.
pẹ̀lú Muhammad. Sẹ́ni ọ̀rọ̀ yẹn ìtìláàbọ̀ àwọn afáwà mẹ́.
Ọ̀rọ̀ náà ìyapa àwọn àfáà ó pọ̀ ní lórí ọ̀rọ̀ náà.
Ọ̀rọ̀ tó bá dẹ̀ ti dì bẹ́ẹ̀, ẹnìkan ò lè sọ pé tòun ló ráìtì.
Ọ̀rọ̀ tó bá dẹ̀ ti dìbà yẹn, ẹnìkan ò lè sọ pé tòun ló ráìtì o.
Ọ̀rọ̀ tó bá ti dìbà yẹn, ẹnìkan ò lè sọ pé tòun ló right.
Torí àwọn kan sọ yìí pé ó wá ní ìgbà wákà yìí pé táìmù táwọn ẹbí ń bẹnu gáàrú sáwọ́ yẹn tó wà ní gáàrú sáwọ́ yẹn,
Báyìí tó ànábì bẹ nínú gáwù sọ́yìn yẹn,
Abubakar bẹ́ẹ̀ Mádínà ti ń kírun fáwọn èèyàn.
wọ́n lọ Abubakar wọ́n lọ bẹ́ẹ̀ Mẹ̀dínà tó kí n fáwọn èèyàn.
Sàpé ó jà kan.
Sọ̀rọ̀ pé oúnjẹ evidence kan nìyẹn tí wọ́n dẹ̀ kọ́ ti evidence yẹn.
Tí wọ́n lè kó tiẹ̀. Jánibù tiẹ̀ ni kò dúró sí, wọ́n sì fi bú ẹlòmíì.
Jánibù tiẹ̀ ni o dúró sí mọ́tẹ̀ fi tiẹ̀ mọ́tẹ̀ fi tẹ̀lómi.
Torí àdìsí kan wá tí Abubakar fún ẹ sọ.
Àdìsí kan wá tí bàbá wa àgbà Abubakar táwọn kankan sọ fúnra wọn.
Qala Abu Bakr As-Siddiq, ó ní kuntu ma'a nabiyyi sallallahu alaihi wasallam fi ghaari.
Sallallahu alaihi wasallam.
Ó lọ mi Abubakar kú wà pẹ̀lú ànábì nínú gáàrú.
Wọ́n ní èmi Abubakar mo wà pẹ̀lú ànábì nínú gáwù.
Farafa'tu rasi, wọ́n á gbé orí mi sókè báyìí.
Mo wá gbé orí mi sókè báyìí.
Fa iza ana bi aqdamil qawmi, mo kàn rí ìgbésẹ̀ ẹsẹ̀ àwọn èèyàn kan lábẹ́ àwọn èèyàn kan náà rọ̀bọ̀ yìí.
Àwọn èèyàn kan ni wọ́n rọ́bọ̀ yìí.
Faqultu ya nabiyyallahi, mo ní mo ń ṣe Ọlọ́run.
Mo ní ìrìn oníṣẹ́ Ọlọ́run.
Law anna ba'dahum ta'ata basarahu, tí kan ní wọ́n bá rí wa ń kọ́,
Tí kanú àwọn tí wọ́n bọ̀ yìí tọ́ba yìí wọ́n kọ́.
tí basara wúrà hánà tó fi àwọn táwọn ni.
Àwọn táwọn yẹ o.
Kọ́ọ̀lù alẹ́ mi ní alẹ́ mi kìíní yẹn ló bá ń gbé akẹ́kọ̀ọ́ lọ́wọ́ mọ́ ẹ̀. Kọ́ọ̀lù alẹ́ mi ní uskut, alẹ́ mi dákẹ́.
Ànábì ní Abubakar dákẹ́ o.
Ya Aba Bakr, isnan tí wọ́n sọ yẹn, isnan Allahu salisuhuma, àwọn èèyàn méjì torí Ọlọ́run lè kẹta wọn.
Ya Abubakar. Àwọn èèyàn méjì tó rí yìí Ọlọ́run ló sì kẹta wọn.
Sẹ́ni sí Ọlọ́run lè sì kẹta àwọn èèyàn méjì kan táwọn àmì kan kí ọjà wa jẹ wọn ni.
Sọlọ́run lè sì kẹta àwọn èèyàn méjì tí wọ́n wà nìkan kọjá wájà àwọn méjì náà.
Àdìsí yẹn, àdìsí tó wà ní Bukhari
Àdìsí tó kàkàlẹ̀ yìí, àdìsí tó wà nínú àdìsí Bukhari ni 3922 nínú Muslim àdìsí náà wà 2381.
2922, nínú Muslim 2381. Àdìsí sọ
Àdìsí sahih.
kí wàá níjà.
Kí wá níjà o.
Àwọn tá a bá gbà pé Ànábì àti Abubakar ló wà ní Gáàrú Sáwùrì, káwà dúró lórí ẹ̀.
Àwọn tó bá gbà pé ànábì àtàbákì náà wà nínú gáwù sọ́yì káwà dúró lórí ẹ̀.
Àwọn tá a bá sọ kí bẹ́ẹ̀ kọ́, ẹ fi wọ́n sílẹ̀. Táwọn mú jà wá pé táìmù tẹ́ ń sọ yìí lọ́wọ́lọ́wọ́, Abubakar bẹ́ẹ̀ Mádínà tí ń kírun fáwọn èèyàn, ẹ fi wọ́n sílẹ̀.
Àwọn tó bá sọ pé bẹ́ẹ̀ kọ́ pé táìmù tá ìsọ̀lọ́wọ́ yìí Abubakar ibẹ̀ nílùú Mẹ́dínà tí kírun fáwọn èèyàn wọ́n ní ẹgbàá wọ́n bẹ̀rẹ̀ wọ́n sílẹ̀.
Dúró lórí tí wọ́n gbàgbọ́.
Dúró lórí èyí tí wọ́n gbàgbọ́ ni.
Yẹn wá tó táfi wá máa yaṣọ àpọ́nlé ara wa.
Ìyẹn ò tó ń tábì máa yẹ sọ àpọ́nlé ara wa o.
Táwọn èyí jákujàku mi yóò máa wá fẹnu mú ẹ̀sìn máa wá lọ́wọ́ nítorí tí èsì pé òun gangan ni òkú ẹ̀sìn tó gbẹ̀sìn lọ́wọ́ tí ó kí la fẹ́ lò níbi pé àníwá nùdárù sáwọ́ yìí Jésù òun wà pẹ̀lú Abubakar nísìn sórí ká mọ̀ kí wọn sọ háàdì kún ìrun
Sọ ní káwé kírun mẹ́ni kí la fẹ́ ló ń bẹ̀. Sọ wá dìkú ìrún ni.
àbóyọkú rẹ̀ sọ pé òun ni sí àtúnṣe omi tí yẹn bá gbàwẹ̀ tí ó fi lálàáfíà
Àbójọ kúrò nínú òun ni. Sọ sọ pé òun ni sí hàtù sọ́ọ̀mì. Káyọ̀ bá gbàwẹ̀ tí ó fi lálàáfíà ni.
tó bá yẹ pé àwọn náà wà mẹ́ náà ni àwọn yóò fi lálàáfíà
Tó yẹ káwọn náà wà mẹ́. Làwọn yóò fi lálàáfíà o.
àbí tó bá jẹ́ àwọn náà wà mẹ́ ni kò fi ní jẹ́ pé àwọn lálàáfíà.
Àbí tí ẹ bá sàwọn náà wà mẹ́. Ní òfin ní jẹ́ pé àwọn yóò lálàáfíà.
Àwọn Abubakar wọn ò fẹ́ràn ànábì, wọn hẹ́tì ànábì, nígbà àwọn ọ̀rọ̀ kọ̀rọ̀ báyìí kò dáa kó máa tiẹnu mùsùlùmí jáde lásìlẹ̀ àmàfà tẹ́mu á pe àwọn kan ní ọ̀tá ànábì.
Kọjá jáde tí ń wí sáyé. Bẹ́ẹ̀ máa wá pe àwọn ẹ̀ka ní ọ̀tá Muhammad.
Wọ́n á jẹ́ pé náà àwọn sọ̀rọ̀
Wọ́n tún wá jẹ́ pẹ́lú àwọn sọ̀hábà tá à ń sọ yìí gẹ́gẹ́gẹ́ àwọn tẹ̀ ń wí.
àwọn tí wọ́n tẹ̀lé lógún pé káwọn
Àwọn tí wọ́n tẹ̀lé ànábì lógún pé báwọn bá lè dé káwọn dé báwọn bá lè dé káwọn tó sọ̀hún.
bá tiẹ̀ wá bá nínú tíra kan lẹ́ẹ̀ta kọ́ bẹ́ẹ̀ sóyẹ káwa kàjáde
Tá a bá bá nù tíra kan tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ sọ́tọ́ sáwọn akáwọn kan tíra náà jáde. Nù tá a kà jáde yìí.
láti pe sọ̀hábà kan ní ọ̀tá ànábì.
Láti pe sọ̀hábà kan ní ọ̀tá ànábì wa Muhammad.
Gbogbo tó ṣẹlẹ̀ láàrin àwọn èèyàn síra wọn sí gbogbo ẹ̀ máa ń kàjáde nínú agboolé tí náà gbogbo ìtàn táwọn bàbá yín bò mọ́lẹ̀ ẹ̀ ṣe kọ́kọ́ pàtàkì jáde náà.
Nínú agbolé tí náà gbogbo ọ̀tẹ̀ táwọn bàbá kú bàbá yìí bò mẹ́lẹ̀ ẹ̀ ṣe kọ́kọ́ pàtẹ́ náà jáde náà.
Táwọn táwọn rí pé ẹ̀ ń sọ́fọ̀ ẹ̀ ṣe.
Kárí pé ìsọ́ọ̀fù òun lè tà ṣe yìí.
Ṣé kò ní sọ̀rọ̀ ní yàrá ni tí mo gbọ́dọ̀ sọ́ńtà gbogbo ọ̀rọ̀ kan sọ́ńtà
Sọ́kọ̀ ní sọ̀rọ̀ nù yàrá ni. Tí wọ́n gbọ́dọ̀ expose ẹ̀ sọ́gbọ́dọ̀ sọ síta. Gbogbo ọ̀rọ̀ òun kọ́ ni wọ́n máa ń sọ síta.
ọ̀rọ̀ ní yàrá wà tí wọ́n sọ́ńtà
Ọ̀rọ̀ nù yàrá wà tí wọ́n ń sọ ta gbangba.
ẹni tó ní sọ́jà yàrá
Ẹni tó dìsìpẹ́tì ìyá rẹ kí bàbá rẹ tó rí ìdàkọ́kọ́ tó fẹ́ ó ṣe pìtẹ́ ní náà.
kí bàbá rẹ tó fẹ́ ó sì bẹ̀rẹ̀. Ẹlòmíì ní ìwáyé, ó ní ìwáyé tí kò dáa tí kò bójú mu Ó lè ṣe dàáfà, ó sì pìtàn ìwáyé rẹ̀.
Ẹlòmíì ní ìwáyé tí ò dáa tó dẹ̀ ti dàáfà tí ó sì bójú mu, ó ṣe pìtàn ìwáyé tó wáyé nì.
Ká gbà pé yes, àmúsì fún yọ.
Ká gbà pé yes, músìfù ni ọ́.
Àbúrò lè pàtàn Abakari, Umaru, Ali, nǹkan tó lè pa àwọn náà, ẹni tó wí tiẹ̀ náà.
Àyìnbó wí tiẹ̀ náà jáde ni.
Wọ́n lẹ́ni tí ó bá tú ọjà.
Wọ́n lẹ́ni tí ó bá tú ọjà.
Igbá ìyá rẹ̀ ní ọkọ̀ dànù.
Igbá ìyá ní ọkọ̀ fìpá sí kí ọkọ̀ dànù náà.
Ká tó gbà pé sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn.
Ká tó gbà pé sọ̀rọ̀sọ̀rọ̀ ni ẹ́.
Ká n tó kà ní n tó ní ká.
N tó yí ló ń kà.
Káwọn ọ̀rọ̀ bàbá rẹ̀ náà.
Káwọn ọ̀rọ̀ bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́ náà.
N tó lè dẹ́ǹtì àwọn tó bá nàbì ṣe.
N tó lè dẹ́ǹtì àwọn tó bá Muhammad ṣe.
Èsì tẹ̀ ń ká wáyé.
Ẹsẹ̀ tá n ká àbáyọ.
Ó ti rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, èyí kọ́ lè mi sọ.
Ó ti rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, ìyẹn kọ́ làwọn bá wa sọ.
Ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀.
Ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀.
Èmi ò lọ bẹ̀.
Àwọn bá wo lọ síbẹ̀ yẹn.
Kí lẹ fẹ́ fi kọ́ wa?
Kí lẹ bá fi tẹ́ sọ ni, kí lẹ fẹ́ fi kọ́ wa?
Ṣé ká lè mọ eight àwọn sábẹ́ ànábì?
Ṣé ká lè mọ eight àwọn sábẹ́ ànábì ni?
Èmi ò sọpọ́tì yẹn kankan.
Àwọn bá wo sọpọ́tì ẹnì kankan o.
Nínú àwọn igun kìíní àbí igun kejì.
Igun kìíní, igun kejì.
Mo rí yín bí pé àjọ ń kírun, àjọ ń gbàwẹ̀, gbogbo wa kankan àjọ ń gbàwẹ̀, kí là ń pìtàn tí ó dá wàhálà lẹ̀ sí?
Kí là ń pìtàn tí ó dá wàhálà lẹ̀ sí?
Wọ́n á fi di pé àtún gbogbo àwọn ṣàṣìyá ti ẹnì kọ̀ọ̀kan, personality ẹnì kọ̀ọ̀kan náà, àtún bẹ́ wọnú ẹ̀.
Gbogbo àwọn personality ẹnì kọ̀ọ̀kan náà, àtún tọwọ́ bọnú ẹ̀, àtún bẹ́ wọnú ẹ̀.
Wàhálà ó padà ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú.
Wàhálà ó padà ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú o.
Kò ní sí ogun ẹlẹ́sìn míì sí Islam, yóò di ogun ẹlẹ́sìn Islam sí Islam.
Yóò adi ọ̀rọ̀ náà mọ́wọ́.
Ẹ dì mọ́wọ́. Ogun mùsùlùmí sí mùsùlùmí.
Ogun mùsùlùmí sí mùsùlùmí ẹgbẹ́.
Ó ti wọlé tán.
Ó ti wọlé tán o. Wọlé tán, wọlé tán ṣe yìí.
Ogun mùsùlùmí.
Ogun mùsùlùmí Sí mùsùlùmí ẹgbẹ́ rẹ̀.
Sí mùsùlùmí. Òun ló kù báyìí.
Òun ló kù báyìí.
Òun wá lógun tó le jù.
Òun náà wá lógun tó le jù o.
Àjọ ọmọ ibi tá à ń bá sí.
Àjọ ọmọ ibi tá a jọ ń bá sí.
Bí kára alẹ́ sára alẹ́ fẹ́ jà.
Kára alẹ́ sára alẹ́ kọfẹ́ jà.
Àjọ ọmọ ibi tá a jọ ń sùn.
Àjọ ọmọ ibi tá a jọ ń sùn.
Àjọ ọmọ ibi tá a jọ ń jókòó sí.
Àjọ ọmọ ibi tá a jọ ń jókòó sí ni.
Kálukú ló mọ wípé ara wọn.
Kálukú ló mọ weak point kálukú.
Ẹ lọ stop kìíní.
Ẹ lọ stop gbogbo èyí tá à ń ṣe yìí o.
Ẹ ń dọ̀tí ẹ̀sìn púpọ̀.
Ẹ ń dọ̀tí ẹ̀sìn Islam yìí púpọ̀.
Ẹ sẹ́yìn mọ̀ pé kí sáwà nìkan lábẹ́ bí.
Sábà pé kí sáwà nìkan lábẹ́ bí ni.
Àwọn tí wọn lágbọ̀ọ́yé kankan nípa ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n máa ń sọ, wọ́n àní ní òní, mo tún rí fídíò mi kan nínú tí mo fi mọ̀ pé Àfíríkà stop nǹkan báyìí tá à ń ṣe yìí. Fídíò mi kan gbà tí wọ́n fi ń sọ̀rọ̀, táwọn ọmọ kan fi ń sọ̀rọ̀ nípa Jawahirul Ma'ani tí ẹnìkan kọ sí sàfàjà
Lọ́nì kan kọ sí àwọn láti dání lẹ́nu.
Tí ọ̀rọ̀ ń lọ lórí ọ̀rọ̀ tíra yẹn.
Ọ̀rọ̀ ń lọ lórí tíra náà.
Mo torí ẹ̀ lọ́ra ni.
Àwọn bá torí ẹ̀ lọ́ra tíra ni.
Mo wá sọ̀rọ̀ nínú ẹ̀.
Àwọn bá wá sọ̀rọ̀ nínú tíra náà.
Èmi náà rí àwọn kankan nínú tíra yẹn.
Àwọn bàbá náà lọ́wọ́ rí àwọn kankan nínú tíra yìí.
Tí àwọn fẹsẹ̀ sọ.
Lẹ́wọ̀n fẹsẹ̀ ìsọ́ọ̀fù nǹkan.
Wọ́n kàn lọ síbi tó pé wọ̀.
Wọ́n kàn lọ síbi tó pé wọ̀.
Tó fẹ́ jà fún.
Tó fẹ́ jà fún.
Kọ́kọ́ lọ sí ibi tẹ́nì yẹn ń tọ́ka sí náà.
Kọ́kọ́ lọ síbi tẹ́nì yẹn tọ́ka sí náà.
Tó yà kó bá lóòótọ́.
Tó yà kó bá yí lóòótọ́.
Wọ́n náà wọ́n sì wá lọ síbi tó pé wọ̀.
Kó o ṣẹ̀ṣẹ̀ wá darí síbi tó pé wọ̀.
Òun ni mo ṣe bẹ́ẹ̀.
Òun làwọn bá wa ṣe ń bẹ̀ yẹn.
Wọ́n fi tíra yẹn báyìí.
Àwọn bá wa fi tíra yẹn báyìí.
Ìgbà táwọn ẹlẹ́bọ yẹn ó gbé fídíò jáde, wọ́n wá ń gbé tíra wọn sípò pé Kùránì, pé ẹ̀bọ kódà àfa yìí kan sọ pé òun rí ìkẹsọ̀ ìlànà Kùránì. Ṣé Kùránì ní tíra àtàwọn lọ́wọ́? Nígbà tí bàá lè bú wọn, wọn ò mọ̀ ń pa rẹ̀, wọn ò mọ̀ tíra ta fi ń ẹlòmíín náà sì mọ̀ nínú wọn, ó kàn fẹ́ lò sáyè tó fẹ́ Tó fẹ́ mọ̀ bọ̀ ìtẹ́pẹ́ ní kíní kan nú àkíní kankan yẹn, òun máa síra wọn torí òun náà lọ́ra tíra lọ́jà.
lò sí ni. Òun náà lọ́ra tíra lọ́jà.
Láti fi máa takò àwọn yẹn. Ẹ lè rí nǹkan tẹ́ takò fún tíra wa.
Lẹ́yìn kankan tẹ́ takò nínú tíra wa o, kò sí lẹ́lẹ́.
Àfi ń tẹ́yìn ká tẹ́ bọ̀ yé.
Àfi tẹ́yìn bá kà tẹ́ ẹ̀gbọ́n yẹn mẹ́.
Bí kéèyàn fi Lárúbáwá kéwú àtẹ́tọ́ lọ fi English kéwú.
Sọ papọ̀ sọ́jà ara wọn.
Wọ́n á gbé Jawahirul Ma'ani, wọ́n á gbé fídíò jáde, wọ́n á ń lò láti fi dọ̀tí Al-Qur'an. Mo tún sọ àkúlù àkúlù. Mo ń sọ nísìnyí, mo tó fi rinlẹ̀. Kì í ṣe Kùránì mo gbé dání o.
Àwọn àbá sọ nísìnyí, wọ́n tún fi rinlẹ̀ pé kì í ṣe Kùránì làwọn gbé dání o, Jawahirul Ma'ani ni àwọn àbá gbé dání.
Tíra tí ẹ̀dá kan kọ, tíra tí ẹ̀dá yẹn kan kọ ni.
Tíra tí ẹ̀dá yẹn kan kọ ni.
Bí àwọn bí ìwé mi náà.
Bí ìwé àwọn àbá wa náà.
Òun ni tíra tẹ́rí.
Òun ló kọ tíra ni, òun náà ni tíra tẹ́rí náà àbá gbé dání ní fídíò.
Ọ̀rọ̀ àwọn èèyàn kan náà ṣàjọ sínú ẹ̀, kì í ṣe Kùránì o.
Ọ̀rọ̀ àwọn èèyàn kan ni wọ́n ṣàjọ sínú ẹ̀, kì í sínú àwọn Kùránì o.
Ní tí ó bá boni jẹ́, ní ọgbọ́n lórí ṣe kọ́. N táwọn fẹ́ lò fún làwọn lò fún yẹn, àwa là ń sọ pé kì í ṣe tí àwọn wí. Ìyẹn láti wá wà very careful pé ká má fún àwọn pípò yìí ní ọ̀nà ọ̀rọ̀ láti máa sọ lórí wa. Ẹnu kálukú bá fẹ́ kú pé àfàgbàlèmí náà, àfàgbàlèmí náà, àfàgbàlèmí náà, àwa ń ba gbogbo nǹkan jẹ́ lọ.
Wọ́n bá gbogbo nǹkan jẹ́ lọ.
Hata àwọn ń jà ráhà ṣàṣìyàtọ̀ ara wa, wọ́n ń jẹ́ ti pàṣẹ ara wa.
Àtẹ́ǹtì personality ara wa.
Lẹ́yìn tó lè dá.
Lẹ́yìn tí ọ̀dẹ̀dá tí ò bójú mu.
Ìfẹ́ tí ń bẹ ńlẹ̀ tó kú wọn bá tẹ́lẹ̀ àmì ìbàjẹ́ tán.
Ìfẹ́ tí ń bẹ ńlẹ̀ tó kú wọn bá atúntì bá jẹ́ tán o.
Àwa kan bẹ tá a jẹ́ followers, ọmọlẹ́yìn tàbí ọmọ kéwú fáwọn àfa kan. Àwọn àfa wa yẹn, àwọn nǹkan tí àwọn náà tá a jọ máa ń para wa lé, wọ́n lé àwọn àfa wa ní kòkò.
Àwọn ẹ̀ka ẹ̀ táwọn jọ máa ń pè wọlé, àwọn náà lé àwọn àfa wa ní òkò.
Ṣé ẹnìkan wà lé àfa mi lóko nísìn nígbà tó kémi àti ọ̀rẹ́ ni wá, mi ní sáré wá ògúlùtù kan kì í fọ́ ní.
Mi ní wọ́n ní ògúlùtù kan kì í sáré fífọ́ lórí.
Ẹ jẹ́ ká ẹ ní làwọn ẹ̀jọ̀.
Àwọn onílà abẹ́lẹ́ ti bá lè lọ.
Ìfẹ́ tí ń bẹ láàrin wa, ẹ jẹ́ ká maintain ẹ̀.
Ìfẹ́ tí ń bẹ láàrin wa, ẹ jẹ́ maintain ìfẹ́ náà o.
O ní máa bú àfa kan tó kọ́ àfa kan ní kéwú. Kẹ́ni ẹ̀ dẹ̀ mọ́ kọ́ máa kéwú rẹ̀, ó lè jẹ́ alápọ̀nlé rẹ̀ tẹ́lẹ̀. Kó wá tanu sí àfa rẹ̀ lọ́nà tí ò ní gbà tí ọmọ kéwú rẹ̀ ní Ọrùn.
ọrùn.
Sọ pé yóò wá báyìí.
Sọ bàbá ọmọ kéwú yẹn, àwọn báyìí.
Yẹsùbù ká ó máa bú ẹ.
Ó máa bú ẹ o.
Wà yẹsùbù àbáka á tún bọ̀ bẹ́ẹ̀.
Á tún bí bàbá tó bí ọlọ́mọ á bú.
Gbogbo ẹni tó bá ti lẹ́nu láti bú ẹnìkan, ó ti fáwọn yàrá yìí kan bọ̀ báwo.
Gbogbo ẹni tó bá ti lẹ́nu láti bú ẹnìkan, ó ti fi àyè lẹ̀ fáwọn èèyàn láti bú bàbá tòun náà.
Wa idha kana abuka karim, tí bàbá rẹ̀ bá jẹ́ kẹrìmù.
Tí bàbá rẹ̀ bá jẹ́ alápẹ̀lẹ̀ èèyàn.
Faltahsar. Faltahsar. Wà fẹ́ kẹ́ Wọ́n fi ojú bàbá rẹ̀ bolẹ̀.
Wà very careful gan o. Wọ́n fojú bàbá rẹ̀, òun tàpá ní ara rẹ̀, wọ́n fi bolẹ̀ papọ̀ mọ́.
Ẹ̀yin ọmọ táwọn èèyàn lábí, ẹ má kọ́ sí àwọn ọmọ kan, àwọn dandan kan pé alùpùpù báyìí ni wọ́n. Bàbá wọn ò sí nínú láì tẹ́tẹ́lẹ̀, àwọn náà lákọ́kọ́, ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe pé àwọn ọmọ kéwú nínú wọn. Bó bá bú yín nísìnyí, ó sì mọ̀ pé kò sẹ́ni tẹ́ bù lára àwọn tí ó dùn ún. Ẹ̀yin má ṣe bẹ́ẹ̀, wọ́n bú àwọn bàbá yín, àwọn bàbá yín ti ṣiṣẹ́ kọjá kẹ́ wá máa bú ẹnìkan. Tó bá rí pé ó tún máa bú òun kò ní káwọn lára tó, bàbá yẹn lọ mú.
Tó bá rí pé tóun bá bú wa kò ní kóun lára tó, bàbá tó bí ọlọ́mọ ní ọ̀lọ́ bú o.
Ẹ bá lẹ̀ mọ fájú bàbá rẹ̀.
Ẹni tó bá bá fájú bàbá rẹ̀.
Má bú bàbá bàbá.
Má bú bàbá bàbá sọ ọgbọ́n bá mi.
Torí ẹni tó bú yẹn lè mọ́tò bàbá rẹ̀.
Ẹni tó bú yẹn ó ní mọ́tò bàbá tó bí ọlọ́mọ.
Nínú gbogbo nǹkan.
Nínú gbogbo nǹkan.
Tọ́lá fẹ́ ta létí fún ọ.
Wọ́n bá ìgbàlẹ̀ tì fún ọ.
Bàbá rẹ̀ tó ju ẹni tó bú yẹn lọ àwọn
Bàbá rẹ tó ju ẹni tó bú yẹn lọ làwọn wà lọ fún búbú lórí ẹ̀.
Gbogbo àwọn orúkọ tó ti fún yàn tó jẹ́ orúkọ ẹ̀yìn, orúkọ àpọ́nlé, má jẹ́ ká sọ ọ́ di orúkọ àbùkù.
Gbogbo ọkọ yẹn ọkọ àpọ́nlé tó ti fún yẹn mẹ́jọ sọdún kọ àbùkù o.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ já fura.
Ẹ já fura.
Ìwọ̀nba bí tí àpọ́nlé kù sọ́dọ̀ lọ́dọ̀ ara wa, ó tún ti ń bàjẹ́ o.
Ìwọ̀n bá bí bá pẹ́lẹ́ kù sọ́dọ̀ lọ́dọ̀ wa, ó tún ti ń bàjẹ́ lọ o.
Nítorí pé àfẹ́jà sọ̀rọ̀.
Nítorí pé abẹ́jà sọ̀rọ̀ kan.
Wọ́n fẹ́ fèsì ọ̀rọ̀ fẹ́nìkan lápèjúwe, wọ́n fẹ́ fèsì ọ̀rọ̀ fẹ́nìkan sọ kìnìkan tí ò tẹ́wọ̀ lọ́rùn nínú ìlànà Islam yìí, fèsì fún bí uslubi jamil, fèsì fún lọ́nà tó dáa.
Fèsì fún un lọ́nà tó dáa, ọ̀nà tó bálánsì.
Má fi nǹkan kan tó wà lára rẹ̀ bù.
Má fi nǹkan kan tó wà lára rẹ̀ má fi bú o.
Àbí nǹkan kan tí ń ṣe.
Àbí nǹkan kan tí ń ṣe ni náà.
Tára ilé àtàrà àdúgbò ń sunkún sí.
Tára ilé àtàrà àdúgbò tó ń sunkún sí lára rẹ̀.
Kò bá mu bẹ́ẹ̀.
Kò bá mu bẹ́ẹ̀ o, má ṣe bẹ́ẹ̀.
Kò bá mu bẹ́ẹ̀.
Kò bá mu bẹ́ẹ̀ o.
Ogun tí ń bọ̀ yìí, ogun àárín ara wa ni. Tó bá dẹ̀ dé tán, á sọ pé a sọ fún yín pé a ti wí àbá òwe o, aláṣejù ló fàyọ̀ fún.
Àti wí àbá òwe o, aláṣejù ló fàyọ̀ fọ́.
Àti wí ó ti pẹ́ tàbá òwe o, aláṣejù
ló fàyọ̀ fọ́.
Àti wí àbá òwe o, aláṣejù ló fàyọ̀ fọ́.
Àti wí ó ti pẹ́ o, aláṣejù
fàyọ̀ fọ́.
Àti wí bàbá òwe o, aláṣejù ló fàyọ̀ fọ́.
Ẹ má jẹ́ ká fọ́ kókó ọlá àwọn bàbá wa mọ́lẹ̀, wọ́n á dàrú. Ogun náà ti bá yín tó ká tó lọ, àwọn yóò bá yín fẹnu bà á.
Bàjẹ́ o.
Ẹ má kọ́ sí àwọn ọmọ tí ò níran.
Abẹ́kọ̀ sí àwọn ọmọ tá lẹ́bí tẹ̀ níran.
Àwọn ọmọ kan wà, bàbá rẹ̀ kò sí nínú péjì tá à ń sọ yìí, kò lẹ́nìkan tó kéwú lé wọn rí, ó wà fortunate ni lòun fi dàbà. Gbogbo tó lè ṣe kọ́ lè ṣe o.
Gbogbo tí wọn ní bẹ́ẹ̀ lè ṣe, òun kọ́ lẹ́yìn tá níbí lè ṣe o.
Ó fẹ́ polówó ara tiẹ̀ kán lè mọ̀ kó ń wà.
Ó bá polówó ara tiẹ̀ káyé lè mọ̀ kóun náà wà nù ayé.
Ó sì tó ń bá ń kí, tó ń bá ń kì í ẹ̀ ní lóhùn, àbí kò ń bu yín. Àwọn èèyàn mọ́tò tán ló ní sí nìyẹn. Wọ́n mọ̀ tó ń bá ti bu yín tó ń máa sasa ẹ̀ ní màkẹ́nìkan jẹ́ orúkọ tó ń jẹ́ yẹn. Ẹ̀yin tẹ́ ti bá yín mọ́lé kalẹ̀, irú búlọ́ọ̀kù tó fi mọ́lé yín tí yóò ní kalẹ̀ kò sí mọ́lé sí o, tó bá wọlé lórí ẹ̀ lè rí búlọ́ọ̀kù gidi mọ́ o.
Irú búlọ́ọ̀kù tó fi mọ́lé yín náà kò sí lónìí mọ́ o, tó bá wọlé lórí ẹ̀ ní búlọ́ọ̀kù gidi tó fi mọ́lé padà mọ́ o.
Àwọn búlọ́ọ̀kù jọ.
Àwọn búlọ́ọ̀kù jọ ni tó kilẹ̀ tó ṣe dáadáa ni.
Òun náà fi mọ́lé.
Òun náà fi mọ́lé bàbá tó bí yín lọ́mọ o. Tó bá wọlé yín.
Àyájá
Àyà yóò já pa.
Ẹ̀ tó bá wo ẹ̀ bá tún kọ́ lẹ́nu o lè ríru ti jọ̀hún mọ́ o.
Bàbá wo Ó lè ríru ti jọ̀hún mọ́ o, bó ti rínu.
Tó bá bá yín ba ìtẹ́sílẹ̀ fún yín jẹ́.
Tó bá bá yín ba yìí tí wọ́n ṣe é lẹ̀ fún yín jẹ́.
Ẹ di ọ̀rọ̀ yín mọ́lẹ̀. Ẹ tí mo sọ fún yín.
Nígbà bá sọ fún yín.
Gbogbo ẹ̀yin ọmọ Zuli Àbújáde.
Gbogbo ẹ̀yin ọmọ Zuli Àbújáde.
Tẹ́ ẹ bá ṣọ́ra, tá bá wó ilé àbáyé lórí.
Tẹ́ ẹ bá ṣọ́ra, tá bá wọlé àwọn àbáyé tá kọ́ kalẹ̀ fún yín lẹ́yìn lórí.
Àyà Ẹ má da àwọn èèyàn kan lókè, ẹ má da àwọn lóhùn, no ọmọ kí wọ́n ti mọ́lé tí kalẹ̀ bí ó kàn ní méjì ní.
Àyà yóò já pa o. Sọ̀rọ̀ pé tí mọ́lé tí kalẹ̀ bí fọ́, ó kàn ní méjì lé yẹn ni o.
Àwọn ilé kan wà kò sí owó kan ní bá tún kọ́ o.
Àwọn ilé kan bẹ tó bá ti wó wà lẹ́yìn kọ́mọláyé o.
Kò sí owó.
Kò sí owó.
Kàn ní ẹja wo.
Ẹja wo. Káwá tún kọ́.
Owó kìíní.
Wó kìíní.
Tẹ́ bá ti wó.
Tẹ́ bá ti wó.
Adam tún mọ̀jákùn. Adam tún mọ̀jákùn. Ẹ wo mọ́jú yìí.
Ẹ wo mọ́jú yìí nù.
Wọ́n ní elégbò kì í wọ̀ sọ̀sọ̀.
Kì í wọ̀ sọ̀sọ̀.
Òwe
Òwe ni wọ́n ní elégbò kì í wọ̀ sọ̀sọ̀.
Ẹni tá a bí ire kì í rìn òru.
Ẹni tá a bí ire kan kì í rìn òru.
Tó bá fẹ́ fèsì fún ọ̀rọ̀ kan, kálukú ti ní òríyá tó wà kámílà láti sọ ọ̀rọ̀ tó bá rò lẹ́mìí ẹ̀ jáde. Ṣùgbọ́n má sọ ọ́ lọ́nà tí wọ́n gbà fún bàbá rẹ̀ lé sí ọ̀rọ̀ tó dáa.
Má sọ lọ́nà tí wọ́n fi gbà fún bàbá rẹ̀ lẹ́sìn tí ọ̀dà.
Bàbá rẹ̀ kọ́ ló fi fọ́nà
Bàbá rẹ̀ kọ́ ló fi wù fọ́nà o.
Torí òní ń sọ̀rọ̀ sí bàbá mi nísìn, àbí sèmi gangan tí bàbá mi gangan.
Kẹ́yẹ bá bú mi gẹ́gẹ́.
Bàbá rẹ̀ lọ́ba.
Bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́ lèmi náà lọ́ba tí lọ bú padà.
Sọ̀rọ̀ kẹ́ tó bú yẹn kí Bọ̀ Mustawa ẹni tí wọ́n bú yàn àtẹnitán bú nígbà míì kò ní ṣe déédéé, ẹni tó bú lè jù ẹ lọ.
Sọ̀rọ̀ pẹ́ni tó bú yẹn lé kẹ́yẹ bú padà. Ẹni tó bú lè jù ẹ lọ.
Ìyá òkè tí wọ́n ní máa bú ọ nísìnyí kò ṣe déédéé nítorí fún mi jẹ́ lọ bẹ́ẹ̀ tó jù mí náà lọ.
Ó yà débi náà lọ bẹ́ni tó ju èmi náà lọ nínú ilé yín.
Torí èmi jù ọ lọ.
Tó pẹ́ mi jù ọ lọ.
Tí bá ní kí n máa fèsì fún ọ.
Tí bá ní kí n máa fèsì fún ọ.
Kò ní kún tó.
Kò ní kún tó lẹ́sì.
Wọ́n wà lọ bẹ́ẹ̀ tó jù ọ.
Wọ́n wà lọ bá ẹni tó bí wọ.
Tí èsè gbẹ́ ìwọ gẹ́gẹ́ tó bú èmi, tí èsè gbẹ́ èmi gẹ́gẹ́ tó bú.
Tí èsè gbẹ́ ìwọ tó bú èmi, tí èsè gbẹ́ èmi gẹ́gẹ́ tí wọ́n gẹ́gẹ́ lanu padà tó bú.
Ẹ já ṣọ́ra.
Ẹ já ṣọ́ra o.
Tí ẹ bá fẹ́ pẹ̀lẹ́ inú mi ní gidi, wọn ò ní gbọ́ ewu àwọn sàábí lẹ́nu ẹ o.
Lẹ́yìn àbábá pẹ̀lẹ́ ní mú mi ní gidi, wọn nígbà yẹn gbọ́ àwọn sàábẹ́ wọn nígbà lẹ́nu rẹ̀ lẹ́lẹ́.
Ó wà pé tó rí kàn kí lè pé orí kà gan. Láyé gbàgbà níbi láyé gangan ló wà láyé tó rí báyìí. Ogun táǹkà yìí sì, aka ni wọ́n kọ́ kalẹ̀ ni.
Aka ni wọ́n kọ́ kalẹ̀ ni.
Kéde bí pé ní 500 years sísìn náà, ó ti jù bẹ́ẹ̀ lọ.
Ó ti jù bẹ́ẹ̀ lọ.
Ní 4,000 years.
4,000 years.
Sẹ́yìn.
Sẹ́yìn.
Ní ti kọ́ kalẹ̀.
Láti kọ́ táwọn yìí kalẹ̀.
Ok, kí ló fún ọ lọ́sọ̀rọ̀ láti pé nítorí kan bẹ́ẹ̀ ni?
Kí ló mú aláṣọ láti wípé yìí tí wọ́n kọ̀ yẹn òdodo ní bẹ́ẹ̀ ni?
Torí kálukú ti ní sympathy fún ibi tó wà. Àwọn tó belong sọ́dọ̀ sàábé kan, ní tó pé sàábé yẹn ni wọ́n ń sọ. Àwọn tó belong sọ́dọ̀ sàábé kan, wáyé tàbí sọ ní politics.
Wáyé tàbí sọ ní politics.
Àti Ali.
Àtàlí.
Àti Umar.
Àti Umaru.
Àti Usman.
Àti Usman.
Àti Abubakar.
Àti Abubakar.
Tani o tó wọ́n lọ níwájú
Tani o tó bí níwájú ẹ̀mí Muhammad?
Tó bá ṣe láàrin wọn, kò sí tó kàn wá mọ́.
Ní tó bá ṣẹlẹ̀ láàrin àwọn táwọn yìí kò sí tó kàn wá yìí mọ́ o.
Sọ́ọ́lì lọ́ọ̀ bí káwà ní hari kírun kó máa lọ lé yín.
Kí wọn kọ́ sí máa gbálé bàbá rẹ lọ.
Bí kéèyàn dẹ́dọ̀ wà lágbàtí ní sẹ́kọ́ ló fẹ́ lásọ̀rọ̀ lé wa.
Kéèyàn dàgbà jì ní sẹ́kọ́ ló fẹ́ dá sọ̀rọ̀ nulẹ̀ wọn bá wa.
Wọ́n sọ pé ọ̀sọ̀ ọ̀gá ní sẹ́ kí ló dé?
Kí ló ṣe?
Láàrin ẹ̀dá.
Láàrin ẹ̀dá.
Òun yẹn.
Òun yẹn sá. Ẹ tó tú kalẹ̀ sílẹ̀ yẹn.
Òun sinmi.
Òun sinmi ni. Ó yá gbé nǹkan sórí ẹ. Tó ti jẹun àbáyìí.
Ó jẹ́
Oúnjẹ wo ló jẹ́ nígbà tó débi? Ajá bábẹ́là, amẹ́lá nìsa. Tó ti yóò dáadáa. Bẹ́ẹ̀ ni. Ọ̀yá kó bàtà rẹ, kó dájú ẹ̀yin ní bàbá rẹ yá.
Kí ló kàn wá pẹ̀lú ọ̀rọ̀ ilé ànábì?
Kí ló kàn wá pẹ̀lú ọ̀rọ̀ ilé ànábì wa Muhammad?
Gbogbo wa lẹ mọ̀ pé Àlí yìí àbúrò ànábì ni.
Gbogbo wa la mọ̀ pé Àlí yìí àbúrò ànábì wa Muhammad ni.
Ó tún fún ànábì.
Ó dẹ̀ tó fọ́ ànábì.
Kẹ́nìkan máa fi ẹnu sátàlí.
Kẹ́nìkan máa fẹnu sátàlí.
Tó jẹ́ fámìlì ànábì.
Tó jẹ́ fámìlì ànábì wa Muhammad.
Báwo ló fẹ́ dùn máa níbi tó ń tẹ̀lé pé òun bú ọmọ ẹ̀gbọ́n òun, òun bú ọmọ ẹ̀gbọ́n bá òun? Bí kí a máa bú ọmọ ẹ̀gbọ́n mi sọ fálọ́ ń búyà mi.
Kí ẹ máa bú ọmọ ẹ̀gbọ́n àbá sọ pé èyí tó ṣe yẹn òfin bìjà àwọn àfáà wa ni.
Òun dá wa lálẹ́ ni.
Ọ̀dá wa lálẹ́ nu o.
Báwo ló ṣe fẹ́ máa nàbì kí ẹnìkan kó kàn rá Abubakar kó kó dẹ̀ máa bú Abubakar, ẹni tẹ́ pé ó kó gbogbo tó nílẹ̀ torí tèmi pé tó ń bá tó sì kóhun tó sì.
Tó wọ́n bá tó sì kóhun tó sì o.
Ìwọ ní tẹ̀lé lọ.
Ìwọ Muhammad yìí lèmi tẹ̀lé lọ.
Tó sì rí àwọn èèyàn kan tí wọ́n lọ.
Tó sì rí àwọn èèyàn kan tí wọ́n lọ.
Ẹni tí èsì kéré nù.
Ẹni tí èsì kékeré nínú ìlú.
Olówó.
Olówó.
Ọlọ́jọ́ orí.
Ọlọ́jọ́ orí.
Ó jọ ànábì lọ.
Ó jọ ànábì Muhammad lọ.
Kẹ́nìkan tó lówó tọ́lọ̀ kẹ́ni lọ ní ìsìnkú á ní ìlú tẹ̀lé káàkiri. Gbogbo ayé òun fi tẹ̀lé.
Òun fi tẹ̀lé àbá ni.
Kó wá yá kẹ́nìkan wá bú náà fámìlì.
Kẹ́nìkan wá bú náà fámìlì.
Wàá bí pé ṣé yọ táwọn èèyàn tí mo nídìí èèyàn sọ ọmọ yẹn tá a rí ni.
Sọ ọmọ yẹn tá a rí ni jọ́ta nídìí èèyàn.
Tó bá nídìí èèyàn tó bá rí.
Tó bá nídìí èèyàn tó bá rí.
Bí kò kú yọ
Bí kò kú kọ́ jáde láyé ní ó ti máa ṣe ọ́.
Fúnra Umaru ló gbé rẹ̀ lọ́ba níbi Madina.
Fúnra Umaru ló gbé rẹ̀ lọ́ba níbi Muhammad ní Madina. Ṣé mo sọ yẹn dá o.
Láwọn èèyàn tí ànábì gan, ànábì fúnra ẹ̀ ló ṣàdúrà, ànábì fi Umaru ṣe prayer point ni nínú àwọn Umaru mẹ́ta tí tó ń rí Ọlọ́run, ó sì ní nǹkan bẹ́ẹ̀.
Nínú àwọn Umaru mẹ́ta tẹ́mi rí yìí, Ọlọ́run bùnmi ní kan bẹ́ẹ̀ prayer point ànábì Muhammad ni.
Ànábì ó bẹ lọ́run lé Umaru lórí ni.
Ó bẹ lọ́run lé Umaru lórí ni.
Pé kó rọ̀ fún un.
Pé rọ̀ Umaru fún mi.
Ó rọ̀ fún báyìí.
Ó rọ̀ Umaru fún ànábì báyìí.
Ọwọ́ Mẹ́kà ni.
Wọ́n tún Mẹ́kà dé ni wọ́n gba Mẹ́kà lọ́nu.
Sáyẹn rántí yìí wọn ni.
Sáyẹn rántí yìí wọn ni.
Ẹni tó lọ́run rọ̀ fún ànábì táwọn fi ṣẹ́gun.
Ẹni tó lọ́run rọ̀ fún ànábì táwọn ànábì fi jagun tó fi ṣẹ́gun.
Bí kọ́ lọ́run wá ẹnìkan nínú Ìlọrin yìí sìn, kó jẹ́ gíríkì èèyàn.
Gíríkì èèyàn.
Kó wá gbé tiwa.
Kó wá gbé tàwọn bá wa.
Ẹni tí bá ń lọ wájú.
Ẹni tí bá ń lọ wájú èèyàn.
Ẹni bá tó sì.
Wọn kálukú wọn dákẹ́ ni.
Kó wá báyàn tú gbogbo ayé yẹn, kó wá tú, kó wá di lẹ́yìn kan wá sọ pé ẹni yẹn olùpàdé.
Ẹni yẹn olùpàdé bí.
Níjọ́ tó wà ń kébèrè gan kò sí pa.
Níjọ́ tó wà ń kébèrè gan kò sí pa nẹ́bùwà Muhammad táwọn yìí.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ bẹ̀rù Ọlọ́run ẹ̀yin onísọkúsọ bá.
Káàfà dẹ̀ jáde kó dẹ̀ gbé tíra báyìí kó máa kà báyìí kó máa sọ wípé àwọn Umaru, àwọn Abakari, àwọn lágbájá, àwọn náà asinẹ́tì lágbájá lórí social media.
Lórí social media.
Sọ̀rọ̀ báyìí.
Sọ̀rọ̀ bàbá tó bí ọlọ́mọ gangan tiẹ̀ gbọ́ díẹ̀ Ṣé bàbá rẹ̀ lálẹ́ bù?
Tí bàbá rẹ̀ lálẹ́ bù. Ẹni yóò wù ní tó bá dá lójú pé òun máa sọ tó dẹ̀ mọ̀ pé tó dẹ̀ fi ilẹ̀ fún akẹ́kọ̀ọ́ tó ń kanu tí a bẹ́ẹ̀ náà yóò kàtà bàbá rẹ̀ náà.
Wọ́n náà kàtà bàbá rẹ̀ kó tiẹ̀ dẹ́gbọ́.
Kàtà dílé yìí.
Ọyá kàtà dílé tó ti jáde.
Tí gbogbo ń tẹ́ ẹ níbẹ̀ náà ìjàbíyà ni.
Ṣé ogun tẹ́ ẹ níbẹ̀ náà ìjàbíyà ni?
Sàlbíyà ò sí.
Sàlbíyà ò sí ni.
Àwọn sàlbíyà tù ú sọ̀rọ̀ yìí.
Àwọn sàlbíyà tù ú sọ̀rọ̀ yìí.
Ẹ kà jáde fún wa.
Ẹ kà jáde abẹ́gbọ́ ẹ kà jáde sọ̀rọ̀ náà.
Tàbí nìkan lẹ́ka.
Tàbí bàbá nìkan lẹ́ka.
Sàlbíyà tù ayé ìran yín.
Sàlbíyà tù ayé ìran yín.
Ẹ kà fún wa.
Ẹ kà fún wa náà.
Àbí gbogbo yín náà.
Ṣé gbogbo ọ̀rẹ́ yín náà látòkè délẹ̀ ni?
Bàbá rẹ̀ àti ẹ̀gbọ́n rẹ̀ wọn ò ní tẹ́lù rí.
Bàbá rẹ̀ àtẹ̀gbọ́n rẹ̀ ṣé wọn ní tẹ́lù rí?
Kà jáde fún wa.
Kà jáde afẹ́ gbọ́.
I challenge you.
I challenge kálukú yín.
Bàbá rẹ̀ àti àwọn fámìlì wọn.
Bàbá rẹ̀ àtàwọn fámìlì wọn.
Ṣé wọn ò ní tẹ́lù rí?
Ṣé wọn ní wàhálà kẹtẹ́jọ́ wàhálà rẹ̀ Sọ lórí social media.
Sọ bí. Wọ́n tó bá lè sọ.
Jáde.
Wọ́n tó bá lè sọ.
Wọ́n tó bá lè sọ.
Tó sọ Àti Ali.
Tó sọ tànàbì. Àtàlì. Àti Umaru. Àtàbákẹ́.
Lórí ibú ni.
Olórí ibú ni ọ́.
Ó lè sọ dẹbí ẹ.
Ẹ ń bá lójú jẹ́ náà.
Ẹ bá wa lójú jẹ́ o.
Kí ni nǹkan tó yẹ bọ́dá ìfẹ́ kọ́ wa?
Kí ni gbogbo táwọn wí kalẹ̀ yìí kí ló fẹ́ kọ́ wa?
Sọ bá sọ fún wa ká ní mẹ́rin sí.
Sọ bá kọ́ wa pé ká ní mẹ́rin sí ni.
Ẹ kódà ẹ tún fi ìbàjẹ́ àti ilé kókó ẹ̀mí ẹ fi rìnlẹ̀ sí ni pé anybody lè ṣèkà fúnra wọn.
Ẹ fi ìbàjẹ́ àti ilé kókó ẹ̀mí ẹ fi rìnlẹ̀ sí ni pé ẹnìkan lè ṣèkà fúnra wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti rí nu.
Tẹ́ bá ti sọ fún wa pé sàbẹ̀ kan ló pa sàbẹ̀ kan.
Tẹ́ bá ti sọ fún wa pé sàbẹ̀ kan ló pa sàbẹ̀ kan.
Tá lè gbà bẹ́ẹ̀.
Tá lè gbà bẹ́ẹ̀.
Ó jẹ́ sí pé àgbà pé àwọn náà lè para wa nìyẹn.
Ó jẹ́ sí pé àgbà pé àwọn náà tá ń sọ̀rọ̀ yẹn lè para wa ni.
Nítorí wọ́n fi lè mú sàbẹ̀ kan pa sàbẹ̀ kan lóòótọ́, ayé pé tí ò sì wọná kò ní tọ́tọ́ lọ́hùn kó ní kẹ́nìkan wọná pé ó pẹ̀lẹ́ kejì àláyé Ọlọ́run yóò ní àwọn afáyé lẹ́ka fún Mo sọ fún wa pé Umaru ló pa Ok, ó sì wá sọ pé òun pa ẹnìkan kó wá ní kó mọ Kó tó fi kó tó Àwọn tó sọ fún wọn pa ara wọn.
Àwọn afáyé lẹ́ka fún wa náà. Umaru ló pa ànábì ni. Ó tún wá torí pé ìbílẹ̀ pẹ̀lú káwá ní kó máa wọná. Kó tó bọ̀ òun sí Àwọn tó ní pa ara yìí.
Kọ́kọ́ sínú.
Kọ́kọ́ wọn sí nínú kọ́ máa wọnú náà lọ.
Mo rò ká ẹ̀ mọ̀ nǹkan tẹ̀ ń dálẹ̀.
Ó dà pa ẹ̀rọ tẹ̀ ń dálẹ̀ yìí.
Ẹ mọ̀.
Ẹ mọ̀ o.
Àwọn èèyàn tó wà láyé ta wà yìí kọ̀mpútà brain ni wọ́n ní wọ́n máa wọ́n ò ní ìdíkàwé tíra.
Wọ́n ní ìdíkàwé tíra.
Ẹ ti ń fún wọn ní òtì.
Ẹ ti ń fún wọn ní òtì.
Ọ̀rọ̀ tẹ̀sán.
Ọ̀rọ̀ tẹ̀sán.
Ẹ pé wọ́n náà you can kill anybody you like.
Wọ́n náà lè pa ẹni tó bá ti wẹ̀ o.
Nítorí àti débi tó lọ.
Nítorí àti débi tó lọ nì.
Níta sọ fún wa ni ẹ o.
Níta sọ fún wa ni o.
Bẹ́ẹ̀ mọ̀ tí mo sọ.
Ó dà pa ẹ̀mọ̀ tí mo wọ̀ tó ń jáde lẹ́nu níta sọ.
Ẹ kàn ń ro kẹ́ ń prove kéwú.
Ẹ kàn ń ro kẹ́ ń prove kéwú.
Ẹ ń fi ìbàjẹ́ nílẹ̀ ni o.
Ẹ ń fi ìbàjẹ́ nílẹ̀ ni o.
Wallahi azim.
Àwọn bá búra pẹ̀lú ọkọ̀ Ọlọ́run.
Kẹ́ mọ̀ sọ fún wa pé àwọn kan náà pa ẹni. Ó dẹ̀ tún sọ pé wà yìí sọ̀kalẹ̀ fún.
Ó dẹ̀ tún sọ bí ẹ̀ pé wà yìí sọ̀kalẹ̀ fún bí ẹ̀kọ́
Àwọn kìíní kan nípa kìíní kan. Àwọn nípa níbi.
Àwọn nípa níbi.
Wọ́n assassinate àti kí wọ́n bàbá yẹn ó bọ̀rọ̀ báyìí.
Ó bọ̀rọ̀ báyìí.
Wọ́n ní kí eléyìí sọ fún kọ́bẹ́ lọ́wọ́ ìmọ̀ kí iPhone lọ́wọ́ kọ́bẹ́ làwọn lẹ̀. Ìgbọ́dọ̀ rí.
Àwọn gbọ́dọ̀ rí.
Àwọn lè sọ pé àwọn nípa wọ́n assassinate ẹni ọ̀rọ̀ mi ọ̀rọ̀ mi kọ́ sọ́lọ́ mi
Sọ́lọ́ mi ká gbọ́.
Kí ló dé láì ṣe báyìí?
Lọ́dọ̀ ìdá ìṣe báyìí. Kí ló dé?
Ibi tí wọ́n nílùú kù, ibi tó nílẹ̀ kù fún wa sí, òun lẹ ti fi sìn yẹn. Ara níbi náà ni àpẹẹrẹ kù fún mùsùlùmí sí ẹni tí wọ́n bẹ̀ náà lọ. Gbogbo nǹkan lè ti bàjẹ́ tán, ẹ̀ tún padà bàtà ní.
Gbogbo nǹkan lè ti bàjẹ́ tán, ẹ̀ tún padà bàtà níbi. Kí ló dé fún yín?
Nítorí kíni?
Nítorí kíni?
Ẹ sáà kílẹ̀ owó sáà ń ṣe kẹ́kẹ́ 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 ìmọ̀ ni wa wọ́n kàn fẹ́ kílẹ̀ mọ̀lẹ́ àṣìyà pé àwa lọ̀gá.
Wọ́n kàn fẹ́ kílẹ̀ mọ̀lẹ́ àṣìyà pé àwa tá ń sọ̀rọ̀ yìí àwa lọ̀gá.
Àwa la rí tíra jù.
Àwa la rí tíra jù.
Sọ́tẹ̀ wá sí mọ̀lẹ́.
Sọ́tẹ̀ wá sí mọ̀lẹ́ ni.
Kéwu tí kúnlẹ̀ ayé kò ní yé mọ́.
Kò ní yé mọ́.
Ìmọ̀ pọ̀jù ó fẹ́ sútẹ̀wé tàgbà.
Tèwé tàgbà.
Èyí tó lè tẹ̀sí ṣe sóhun làwa ń ké.
Kéwú tí kúnlẹ̀ ayé kò níye mọ́ ìmọ̀ pọ̀ jù ó fẹ́ sún tèwé tàgbà. Èyí tó lè tẹ̀sí ṣe sóhun làwa ń ké.
Kéwú ti kúnlé ayé kò ní yé
Kò níye mọ́
Ìmọ̀ pọ̀jù ó fẹ́ sútẹ̀wé tàgbà.
tèwé tàgbà.
Èyí tó lè tẹ̀sí ṣe sóhun làwa ń ké.
Kéwú tí kúnlẹ̀ ayé kò níye mọ́ ìmọ̀ pọ̀ jù ó fẹ́ sún tèwé tàgbà. Èyí tó lè tẹ̀sí ṣe sóhun làwa ń ké.
Kéwú ti kúnlé
Ayé kò níye mọ́ fẹ́ sún tèwé tàgbà.
ìmọ̀ pọ̀jù ó Èyí tó lè tún wá ṣe.
Sóhun làwa kéwú tí kúnlẹ̀ ayé kò níye mọ́ ìmọ̀ pọ̀ jù ó fẹ́ sún tèwé tàgbà. Èyí tó lè tẹ̀sí ṣe sóhun làwa ń ké.
Ọ̀rọ̀ yìí kò fẹ́ sẹ́kù síbi kan jù ìjọba lọ.
Ọ̀rọ̀ yìí kò bá sẹ́kù síbi kan jọ ọ̀dọ̀ àwọn ìjọba lọ.
Ẹ̀yin ilé ìgbìmọ̀ tó fi tẹ́ ìjókòó síbẹ̀ tẹ́ kàn pé ẹ̀ ṣiṣẹ́ kankan o. Mò ń bọ̀. Nítorí ká ẹ ṣe sí ọ̀rọ̀ tàwọn aláfa yìí ẹ̀ tí ì ṣe o.
Ìjọ ẹ̀ka ìṣe sọ̀rọ̀ tàwọn aláàbá yìí àti ìṣe o.
Àwọn ẹlẹ́sìn.
Àwọn ẹlẹ́sìn.
Káwọn kìlá fa àwọn ẹlẹ́sìn.
Àwọn ẹlẹ́sìn yìí ẹ̀ tí ì ṣe.
Both Mùsùlùmí.
Both Mùsùlùmí.
Kìrìsìtẹ́nì.
Kìrìsìtẹ́nì.
Oníṣẹ̀ṣe.
Oníṣẹ̀ṣe.
Ẹ̀ tí ì ṣe o.
Ẹ̀ tí ì ṣe kankan lórí ẹ̀.
Ẹ̀ kẹ́ ṣe àgbékalẹ̀ ètò kan pé ẹni yòówù tó bá dá ìta tó bá bú ẹlẹ́sìn kejì rẹ̀ kan fún ní 7 years imprisonment. Ọdún 7 ló máa lò pẹ̀lú sí àṣekára.
Ọdún 7 ló máa lò lẹ́wọ̀n pẹ̀lú sí àṣekára.
Kò ní ní bẹ́ẹ̀lì kankan.
Kò ní ní bẹ́ẹ̀lì kankan.
No condition of bail.
No condition of bail.
Àwọn abẹ́rẹ́ kankan.
Àwọn abẹ́rẹ́ kankan fún un.
Fẹ́lẹ́sìn tó bú ẹlẹ́sìn ẹgbẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni, 7 years in prison.
7 years in prison.
Ọdún 7.
Ọdún 7.
Pé o kàn dá sí ẹsẹ̀ lẹ́sìn.
Ó kà dá sí ẹsẹ̀ lẹ́sìn.
Ẹ̀yin ilé ìgbàlódé ẹ̀yin ní báwí.
Ẹ̀yin làwọn bá wọn bá wí o.
Ọ̀rọ̀ yìí wọ́n ní nàlá àbájọdé. Wọ́n ní nàlá ìṣèlú òbí sùlùtọ́ ní sọ bẹ́ẹ̀.
Inna Allah yuslihu bí sultani.
Wọ́n láyé ìṣèlú òbí kùránì.
Má bá yuslihu bí kùránì.
Ẹ̀yin asọ̀fàṣẹ àbíkẹ́ àwọn tó yẹn.
House of Assembly.
Ẹ̀yin House of Assembly.
Ọwọ́ yìí ló kù sí.
Ọwọ́ yín ló kù sí o.
Àwọn afárá àwọn ẹlẹ́sìn yìí yẹn dáadáa yìí wọn ò tí ń nàka yìí mọ́. Bí wọ́n ṣe jẹ wọ́n ṣe múná wa. Wọ́n fẹ́ jọ̀gá. Káwọn kẹlẹ̀ kan lọ̀gá ẹnìkan ní táwọn káàkiri nìyẹn.
Ìtọ́wọ́ káàkiri nìyẹn.
Gáyà wọn nìyẹn.
Gáyà àwọn gẹ́gẹ́ nù o.
Wọ́n ní nàlá ìṣèlú òbí sùlùtọ́ ni sọ bẹ́ẹ̀.
Inna Allah yuslihu bí sultani.
Wọ́n láyé ìṣèlú òbí kùránì.
Má la yuslihu bí kùránì.
Ní tí Al-Kùránì ó sọ táwọn èèyàn ní gbọ́, gọ́ọ̀mẹ̀ntì ó sọ ní sinmi ṣe.
Ìgbẹ́lùkọ́ á ní ó sọ báwọn èèyàn nígbọ́ àwọn ìjọba ó sọ ní sí àwọn èèyàn ó sì máa ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Láwọn ọ̀la.
Kí ló ná?
Kí ló ní 20?
Ọ̀la tọ́sẹ̀.
Ọ̀la tọ́sẹ̀.
Aago 10 àárọ̀.
Aago 10 àárọ̀.
A gbọ́dọ̀ bá ẹyẹ ń ta.
A gbọ́dọ̀ bá ẹyẹ ń ta.
Tá bá rí ẹ.
Tá a bá rí ẹ ń ta.
Mọ́ndàlá.
Mọ́ndàlá nu.
Wàláhì àtàfà àtọmọ kí wọ́n.
Àtàfà àtọmọ kéwú, ó kálukú òní jáde o.
Ìjọba tí mú egun.
Ìjọba tí mú egun.
Tó ń bá sọ.
Ọmọ pásítọ̀.
Ọmọ àfà.
Ọmọ àfà.
Ẹ̀yin ọwọ́ yín ló kù sí ẹ̀yin ìjọba yìí.
Ọwọ́ yín ló kù sí ẹ̀yin ìjọba o.
Ẹ̀yin lẹ̀ dáwọ́ ilẹ̀.
Ẹ̀yin lẹ̀ dáwọ́ ilẹ̀.
Pẹ̀lú pé ẹ̀ mójútó jẹ́ mójútó.
Pẹ̀lú pé ẹ̀ mójútó tó yẹ ká ẹ̀ mójútó.
Àfà kan tó pé alábàkan tó ga kan tó dá sọ̀rọ̀ ẹ̀sìn ẹnìkan tó wá ẹ̀jú sí kùjẹ́.
Ẹ̀jú ẹ̀sìn ẹ̀jú sí kùjẹ́.
Ẹ̀wọ̀n Àbújá ni.
Àbújá ẹ̀wọ̀n Àbújá ní jẹ́bẹ̀.
Kó lọ sẹ́wọ́n yẹn sí mẹ́gbàá.
Kó lọ sẹ́wọ́n yẹn sí pẹ̀lú sí àṣekára.
Ọmọ ìjọba tó jìnnà.
Ọmọ ìjọba tí ò jìnnà.
Orí ẹ̀ tó burú.
Orí ẹ̀ tó burú yẹn. Ọmọ pé fún.
Bẹ́ẹ̀ ni Muhammad.
Báyọ̀ ni Muhammad sẹ́rẹ́ sí wa.
Bẹ́ẹ̀ bá ti ṣe báyìí.
Bẹ́ẹ̀ bá ti ṣe báyìí.
Ìjọba ti àwọn ẹlẹ́sìn para wọn.
Ìjọba táwọn ẹlẹ́sìn bá para wọn.
Àwọn máa blame yín.
Àwọn máa blame yín o.
Nísìnyí báyìí ó tẹ̀ tó wá ti kú lọ́rọ̀ oníṣẹ̀ṣe oníkírísítẹ́nì oníàfà ó ti kú bẹ́ẹ̀ ó ti wá di mùsùlùmí sí mùsùlùmí nísìnyí.
Ó ti wá kú ọ̀bẹ́, ó ti di mùsùlùmí sí mùsùlùmí ẹgbẹ́ rẹ̀.
Òun náà pè ní oró sí oró.
Òun ni wọ́n pè ní woro sí woro.
Corner to corner.
Corner to corner.
Ǹjẹ́ ó padà dà ní pé àgbàlá kọjú síra wa.
Ǹjẹ́ ó padà dà ní pé àgbàlá kọjú síra wa o.
Ẹ̀jẹ̀ wọn sànlẹ̀.
Ẹ̀jẹ̀ wọn sànlẹ̀ lọ.
Kó tó di bẹ́ẹ̀.
Kó tó di bẹ́ẹ̀.
Ẹ tètè sí òfin.
Ẹ tètè sí òfin.
Ẹ má wojú àfa kankan.
Ẹ má wojú àfa kankan.
Àbí pásítọ̀ kankan.
Àbí pásítọ̀ kankan.
Àbẹ́rẹ́ kan ṣẹ̀ṣẹ̀ kankan.
Àbọ̀ níṣẹ̀ṣẹ̀ kan.
Tí àwọn fẹ́ tún nǹkan ṣe.
Tí àwọn fẹ́ tún nǹkan ṣe.
You must be destroyed.
Wàá kọ́kọ́ tì ní wàá kọ́kọ́ tún àwọn nǹkan jẹ́ wàá destroy àwọn nǹkan ni.
Wọ́n máa ń ba nǹkan jẹ́ kó tó tún ṣe.
Wọ́n máa ń ba nǹkan jẹ́ kó tó tún ṣe ni.
Ẹ sọ ọ̀nà tó fẹ́ tún ṣe tí wọ́n ní wọ́n.
Ẹ sọ iye ọ̀nà tó fẹ́ tún ṣe láyé yìí tí wọ́n ní kọ́kọ́ wú.
Kọ́lá àwọn tó kí wọ́n wúlẹ̀ wọ́n tún wọlé.
Wọ́n tún wọlé. Yàtọ̀ sí Ẹ ṣe wọ ilé tẹ̀mí sẹ́tìtì.
Ẹ fẹ́ wọ ilé tẹ̀mí sẹ́tìtì. Táwọn yẹn sunkún.
Táwọn yẹn sunkún.
Táwọn wojú wọn Ẹ fẹ́ tún kẹsẹ̀.
Táwọn wojú wọn wò. Ẹ fẹ́ tún kẹsẹ̀.
Ẹ mú àfa mi pamọ́.
Ẹ mú àfa mi pamọ́.
Kọ́kọ́ ní káwọn olùkútu àwọn olùkútu dà kán nà ní sóbí.
Kán nà sóbí. Wọ́n ti nà díẹ̀ díẹ̀ ní.
Kán dá gbogbo ẹ̀ sínú.
Kán dá gbogbo ẹ̀ sínú.
Kán jù sí òkúra.
Ẹ sọ sókè kúra.
Kí ló kàn tiẹ̀ pẹ̀lú àwọn ẹlẹ́sìn mi?
Kí ló kàn tiẹ̀ pẹ̀lú àwọn ẹlẹ́sìn mi?
Síwájú ti tiẹ̀.
Síwájú ti tiẹ̀.
Èyàn lè deliver tó bá wà nínú ẹ̀mí ẹ̀ fàyè láì ní búyàn láì ní di kalẹ̀ káwọn kan gbọ́.
Àwọn èèyàn kàn gbọ́ bí ẹ̀kọ́ sọ kankanlẹ̀ káwọn sì gbọ́.
Jẹ́ kí kálukú gbọ́ kó mú ìwà wù mẹ́.
Dákọ́ kálukú gbọ́ kó sì mú tó bá wù mẹ́.
Tó bá wù Ọlọ́run.
Tó bá wù Ọlọ́run.
Ó lè ní kó gbọ́.
Ó lè ní kó gbọ́.
Kó gbà.
Kó gbà.
Tó bá sì wù Ọlọ́run.
Tó bá sì wù Ọlọ́run.
Ó lè ní kó gbọ́.
Ó lè ní kó gbọ́.
Kó lóun Sáwà là ń fún yàn ní nǹkan gbà Ọlọ́run.
Kó lóun gbà. Sáwà là ń fún yàn ní nǹkan gbà ní àbọ́lọ́run.
Àwa ń padà ń bú àbára wa, ń padà ń bú àfara wa. Ẹni tó bá bú àfa yẹn nìkan ní ìsìn, ó ti pèpè fún kẹ́ni tó ń bú àfa rẹ̀ kó bú òun náà padà àtàfà àwọn àtàfà àwọn.
Ẹni tó bá ti bú àbá nìkan ó ti pèpè sí ẹni náà pé kó bú òun àti àbá òun àtàfà òun padà.
Tí ẹ bá bú àfa mi.
Tí ẹ bá bú àfa mi.
Màá kọ́ bú òun náà.
Màá kọ́ bú òun náà.
Màá yẹ yẹ, màá sọ dìgbẹ́.
Màá sọ dìgbẹ́, máa yẹpẹrẹ.
Yóò rí pé òun ti dìgbẹ́.
Yóò rí pé òun ti dìgbẹ́.
Màá bú àfa àtúntọ́ bàbá rẹ̀ dé.
Àwọn bú àfa àtọ́kọ́ bàbá rẹ̀ ń kéwú.
Sọ kí n bá ti máa bá àfa rẹ̀.
Àbá bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ kí ẹ bá ti mọ̀ pé ọ̀rọ̀ òun ni mọ̀.
Ọlọ́gbẹ́ bàbá rẹ̀ ti máa fọ́kànlẹ̀ pọ́tò òun lọ́kàn.
Bàbá rẹ̀ ní ìkúnyà gbárí.
Bàbá rẹ̀ wá jẹ ìkóní agbárí.
Àwọn kọ́mà.
Àwọn wọ kọ́ máa yé.
Ìwọ ló wà.
Ìwọ ló wá fún bàbá rẹ̀ o.
Alápàlẹ́ bàbá rẹ̀ tẹ́lẹ̀.
Alápàlẹ́ làwọn tó bí ọ tẹ́lẹ̀.
Ìwọ ló jẹ́ kankan lábọ̀.
Ìwọ ló yọ aṣọ àpẹẹlẹ kò lára wa tó gbé tábùkù síbẹ̀.
Àwọn sàábí wá di igbá àkọlẹ̀ lọ́wọ́ wa.
Àwọn sàábí wá di igbá àkọlẹ̀ lọ́wọ́ wa.
Ibi tí wọ́n fò tí olórí ibú tẹ́ ń kàkà.
Ibi tí wọ́n fò tí wọ́n lórí ibú tẹ́ ń kàkà kiri.
Tíra dánù.
Tíra dánù.
Tíra tí yóò sọ fún Áfíríkà ní mọ́nì sí.
Tíra tí yóò sọ fún wa pé ká ní mọ́nì sí.
Yóò kàn wá pẹ̀lú history.
Yóò kàn wá pẹ̀lú history.
Nítorí ṣẹlẹ̀ lọ.
Nítorí ṣẹlẹ̀ lọ.
Gbogbo tó ti lọ yóò ti lọ nìyẹn.
Èyí tó bá ti lọ ó ti lọ nù.
Àmú sí kì í àmà ṣájà rẹ̀ bẹ́yìn náà. Alẹ́ mi ní dákẹ́.
Ànábì ní ẹ dákẹ́.
Ẹni tí tó bá wáyé láàrin àwọn ìṣàbà mi ẹ má dá sí.
Èyí tó bá ṣẹlẹ̀ láàrin ọ̀sán àbàmì ẹ má dá sí kankan yìí o.
Ṣé tó ṣẹlẹ̀ láàrin bàbá rẹ̀ àti ìyá rẹ̀ gan sórí láti gbèsè ọ̀rọ̀ sábà.
Ṣé tó ṣẹlẹ̀ láàrin bàbá yẹn àti ìyá rẹ̀ sọ lè dá sí kátó sọ pé ọ̀sán àbà.
Ẹbí rẹ̀ gbèsè bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ṣé mo darí.
Bàbá yẹn àti ìyá rẹ̀ ṣe wọ̀n jáde.
Gbọ́dọ̀ jáde náà.
Gbọ́dọ̀ wọn jáde jágbọ́.
Mo kọrin kan nígbà tí wàhálà mi ṣẹlẹ̀ lónìí yẹn. Mo sì ní mi ní bá ọkọ̀ wàhálà yẹn. Kí o kò sọ̀rọ̀ fún mi kí mo fẹ́ fún ọ lésì. Ẹnu tèmi yóò fọ́n ká ju tiẹ̀ lọ. Yóò máa túmọ̀ sí pé mo bẹ́sì jẹ́.
Yóò máa túmọ̀ sí pé àwọn bá bẹ̀sì jẹ́.
Mo ní tó bá jọ ọmọ ọkọ òye, tó bá jọ ọmọ ọkọ wa, sọ̀rọ̀ bàbá rẹ̀ tó bá jọ ọmọ ọkọ.
Tó bá jọmọ ọkọ òye, tó bá jọmọ ọkọ òwà, sọ̀rọ̀ bàbá rẹ̀ tó bá jọmọ ọkọ.
Tó bá jọ ọmọ ọkọ òye, tó bá jọ ọmọ ọkọ wa, sọ̀rọ̀ nílé rẹ̀ tó bá jọ ọmọ
ọkọ. Tó bá jọmọ ọkọ òye, tó bá jọmọ ọkọ òwà, sọ̀rọ̀ bàbá rẹ̀ tó bá jọmọ ọkọ.
Ẹ bá ń wí fún Ó tẹ̀jẹ̀ nìyẹn.
Ọba ti jẹ nìyẹn.
Ẹ já padà síbi tí ètò wáyé.
Ẹjọ́ padà sí ilé táwọn bá mú wáyìí.
Òun ni kẹ́ bá ń gbé síta.
Òun ni ká ẹgbẹ́ síta.
Tó bá jọ ọmọ ọkọ òye, tó bá jọ ọmọ ọkọ wa, sọ̀rọ̀ nílé rẹ̀
Tó bá jọmọ ọkọ, tó bá jọmọ ọkọ òye, tó bá jọmọ ọkọ òwà, sọ̀rọ̀ nílé rẹ̀ tó bá jọmọ ọkọ.
Ọ̀rọ̀ sàábà sílẹ̀. Ọ̀rọ̀ sàábà sílẹ̀ o.
Tó bá jọmọ ọkọ.
Ẹ fi síbi àlí lẹ̀ o.
Tó bá jọmọ ọkọ.
Ẹ fi Úmárù sílẹ̀ o.
Tó bá jọmọ ọkọ.
Abubakiri sílẹ̀ o.
Tó bá jọmọ ọkọ.
Ẹ fi Usmanu
Sílẹ̀ o. Tó bá jọmọ ọkọ.
Ẹ fi Fátímà sílẹ̀ o.
Tó bá jọmọ ọkọ.
Ẹ fi Àìṣà sílẹ̀ o.
Tó bá jọmọ ọkọ.
Muhammadu
Sílẹ̀ o. Tó bá jọmọ ọkọ.
Àní ó sọ̀rọ̀ nílé rẹ̀.
Tó bá jọmọ ọkọ.
Sọ̀rọ̀ nílé rẹ̀.
Tó bá jọmọ ọkọ.
Sọ̀rọ̀ màmá rẹ̀.
Tó bá jọmọ ọkọ.
Ó ṣe ṣe sí bàbá rẹ̀.
Tó bá jọmọ ọkọ.
Ó ṣe ṣe sí bàbá rẹ̀.
Tó bá jọmọ ọkọ.
Sọ̀rọ̀ màmá rẹ̀.
Tó bá jọmọ ọkọ.
Ó sọ̀rọ̀ bàbá rẹ̀.
Àní tó bá jọmọ ọkọ.
Ó ṣe ṣe sí màmá Sọ̀rọ̀ Umaru
Màmá rẹ̀ tó bá jọmọ ọkọ. Sílẹ̀ o. Tó bá jọmọ ọkọ.
Abubakar
Sílẹ̀ o. Tó bá jọmọ ọkọ.
Ẹbí ti Aliyu
Sílẹ̀ o. Tó bá jọmọ ọkọ.
Ẹbí ti Usmanu lẹ̀ o.
Tó bá jọmọ ọkọ.
Hasani Hussein lẹ̀ o.
Tó bá jọmọ ọkọ.
Sọ̀rọ̀ dílé rẹ̀.
Tó bá jọmọ ọkọ.
Tó bá jọ ọmọ ọkọ òye.
Tó bá jọmọ ọkọ wá. Sọ̀rọ̀ dílé rẹ̀ tó bá jọmọ ọkọ.
Ọ̀rọ̀ ànábì sílẹ̀.
Àní tó bá jọmọ ọkọ.
Ẹ bá sì jẹ́ mọ́ náà.
Ẹyẹ bá sì jẹ́ bá o.
Ẹ ń fún àwọn èèyàn ní bad impression nípa àwọn sọ̀hábà tó yẹra.
Ẹ ń fọwọ́ èèyàn ní bad impression nípa àwọn sàhábà tó kẹ̀rà.
Àwọn tí wọ́n gbé ọ̀run lẹ́fà níbi tó àwọn fẹ́ kú sẹ́.
Àwọn bá kú sẹ́.
So òrò kó oríṣi kan yóò dà sí yẹn.
Sọ ọ̀rọ̀ pé ìsìn ìkẹyọ̀ dà sí yẹn ni.
Kí ẹni kó sálọ.
Kéèyàn lè sálọ.
Wọ́n dúró báyìí.
Wọ́n dúró báyìí.
Wọ́n di gbòòrò mú.
Wọ́n di ìbọn mú.
Àlejò kan tó bá rí wọn lókè.
Báyìí nábì kan bá yí wọn irú ànábì ẹgbẹ́ dùn yàtọ̀.
Àwọn ìwà lẹ́yìn.
Àwọn yẹn bẹ lẹ́yìn mi o.
Èmi nìkan kí mo wá o.
Mo wá o.
Ọlọ́run àtàwọn sọ̀hábà ń bẹ lẹ́yìn mi.
Èmi nìkan kí mo wá o.
Ó bí ànábì ẹ̀mí ẹ̀ balẹ̀.
Ẹbí ànábì balẹ̀.
Tó bá yamsa.
Tó bá yamsa.
Ẹ wo bó ṣe pa wọn sọ̀rọ̀
Ẹ wo bó ṣe fa Musa lẹ́yìn ànábì.
Tó dùn ànábì kan.
Tó dùn Muhammad gan.
Wọ́n pa. Wọ́n pa.
Owó pa.
Ọlọ́run ní ká yìí.
Ọlọ́run ní káyì Muhammad.
Pàṣẹ ti yàn.
Owó pa 70 èèyàn.
Rọ́pò.
Wọ́n pa Musa tí wọ́n pa yìí. Ọlọ́run nínú o. Wọ́n ṣe bẹ́ẹ̀ o.
Hamza nìkan pa.
Hamza nìkan ni wọ́n pa.
Tọ́wọ́ ibà tẹ̀lé.
Tọ́wọ́ ibà tẹ̀lé kan. Ẹnìkan náà nìkan pa.
Nafsu bi nafsi.
Nafsu bi nafsi ni.
Torí Hamza ìṣe Hamza ìṣe nìkan.
Hamza kì í ṣe nìkan.
Àwọn ọmọ jagunjagun wájú Ọlọ́run.
Àwọn jagunjagun níwájú Ọlọ́run.
Tí wọ́n dúró tà níbi tán.
Tí wọ́n dúró tà nẹ́bì tán.
Minal mu'minina rijalun sadaqu ma ahadullaha.
من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه ومنهم من قضى نحبه ومنهم من ينتظر.
ومنهم ومنهم من ينتظر.
وما بدلوا تبديلا.
Táwọn bàbá tún ẹ̀yà ń fún ọ.
Wàá mọ ìyàwó náà.
Wàá mọ ìyàwó táwí látàrọ̀ yìí.
Ìdánù.
Àwọn bá bọ̀ láti tún fún kálukú.
Àwọn mùmínún.
Àwọn mùmínú.
Làwọn tó wí yẹn o.
Làwọn tó wí yẹn o.
Tí wọ́n dẹ̀ tiẹ̀ o.
Tí wọ́n dẹ̀ tiẹ̀ o.
Sọ́dà kú máa àdúrà ni pé wọ́n làwọn fẹ́ kú tó lọ́lọ́run.
Wọ́n náà wọ́n fẹ́ kú torí Ọlọ́run.
Nígbà tí kú yẹn dé.
Nígbà tí kú yẹn dé.
Sọ́dà.
Sọ́dà kú.
O mọ kẹ́lẹ́ mi sọ pé òun fẹ́ kú tó lọ́lọ́run kíkú dé fún ẹ̀dọ́kùnrin.
Ọlọ́run torí Ọlọ́run.
Ọlọ́run mọ̀jẹ̀ kú mọ́.
Ọlọ́run kú mọ́.
Ẹgbẹ́ àdéhùn tó ṣe ní kú mọ́.
Ṣèbọn àdéhùn tó ṣe ní kó fẹ́ kú torí Ọlọ́run.
Tí tẹ́lẹ̀ mi bá rí kú mọ́.
Bẹ́ẹ̀ lómi ìbá rí kú.
Á change ọ̀rọ̀.
Á change ọ̀rọ̀ o.
So mọ̀ náà Kí máa ṣe pé okú kéèyàn ká sọ̀sọ̀ fẹ́ kú.
Sọ ọba tí wọ́n pè ní kú. Ẹ máa ṣe kú kẹ́yẹ gbójú ohun dání kìámẹ̀. Òun kọ́ o. Ojú ayé báyìí.
Lórí tí ó pa.
Ẹ tí wọ́n gbé àkéde lẹ́gọ̀ọ́.
Tí wọ́n gbé àkẹlẹ̀ lẹ́gọ̀ọ́. Pa.
Ó sì bá yẹn.
Ó ti bá ní.
Tó pé fún ọlọ́ni.
Ọyọ kọ́ máa ọlọ́ni. Oní ọ̀ àtúndúró ni.
Sọ́dà kú.
Sọ́dà kú nìyẹn.
Wọ́n dúró lórí tí wọ́n sọ.
Wọ́n dúró lórí tí wọ́n sọ.
Àlàfẹ́ kúsẹ̀.
Aláàfẹ́ kúsẹ̀.
Àmọ̀ tí gbé àkéde ọlọ́gọ̀.
Ọmọ tí gbé àkéde ọlẹ́gọ̀.
Ẹ ṣe rọrùn
Ẹ ti rọrùn bẹ́ẹ̀. Àjọhùn náà.
Àwọn tẹ́ ń yẹ̀yẹ́ yìí, àwọn tí sọ́dà kú mọ́ adùláhà ni o. Àwọn tí wọ́n tẹ̀lé ń tẹ́ sọ pé àwọn fẹ́ ṣe, àwọn tí wọ́n tẹ̀lé ọ̀rọ̀ wọn, àwọn tẹ́ pé wọn ò wọ́ọ̀dà àti kú torí Muhammad ni wọ́n làwọn fẹ́ kú, wọ́n lè rí kú yẹn, wọn ò lè họ.
Wọ́n làwọn fẹ́ kú, wọ́n dẹ̀ kú yẹn, wọ́n dẹ̀ họ.
Òun làwọn tán ti sira wọn yìí o.
Òun làwọn tó ń tì sí àwọn yìí o.
Wọ́n ní wà mí ní wọ́n máa ń kọ̀ lọ́nà àbàwò. Àwọn kan wà látọ̀ pàdé kú, wọn ò bẹ́ẹ̀sì.
Àwọn kan wà ìgbà tó pàdé kú wọn àjàpá wọn bẹ́ẹ̀. Wọ́n dúró.
Ọ̀dọ́ náà Ó dúró fún.
Ọ̀dọ́ náà bàwú nìyẹn. Ó dúró fún ikú.
Pami.
Pami. Ó sì pa.
Wọn ò yí àdéhùn.
Wọ́n yí àdéhùn.
Wà mí ní wọ́n máa ń yẹn ń tẹ̀sí o. Àwọn ẹlẹ́kejì náà.
Àwọn ẹlẹ́ẹ̀kejì nù.
Kéèyàn bíi 30 wà mí kan.
Kéèyàn bíi 30 wà níbì kan.
Káwọn mẹ́ta, àwọn méje ti kú.
Káwọn bíi méje ti kú.
Káwọn tó kú mọ́, káwọn jàpá.
Káwọn tó kù kọ́sì mẹ́sàn lọ.
Wọ́n yẹn tẹ̀sí wọn lè mọ́ta.
Wọ́n yẹn ń tẹ̀síwù nàbì mọ́ta.
Àwọn náà retí pé ó kọ̀ wá.
Àwọn náà retí bóyá ikú yẹn dà kó máa bọ̀.
Ẹ̀yin náà ẹ̀ ní họ.
Ẹ̀ ní họ.
Àwa tán ni.
Àwa tán ni.
Èsì ká fẹ́ họ.
Èsì bá fẹ́ họ o.
Yẹn tẹ̀sí wọn lè mọ́ta.
Yẹn ń tẹ̀síwù nàbì mọ́ta.
Wọ́n ní ìlàkà.
Wọ́n ní ìlàkà.
Sọ lè dúró.
Ṣé wọn lè dúró tó bá jẹ́ wọ?
Nínú ẹ̀yin méje.
Nínú ẹ̀yin méje.
Wọ́n ti mú ẹ̀yin mẹ́rin.
Ẹ̀yin mẹ́rin ti balẹ̀.
Ọwọ́ ara yẹrẹ.
Ọwọ́ ayé àyè tó yẹ kó ti jápa.
Tó ní já.
Sọ ní já ni.
Àwọn táwọn yìí wọ́n jápa.
Àwọn táwọn yìí wọ́n jápa, wọn dúró ni. Sáwọn ẹlẹ́wọ̀n ọmọ ẹ̀kọ́ látà níbo àwọn ọmọ ni.
Àwọn tí wọ́n rí àyà ti jápa.
Àwọn tí wọ́n yé àyè àti jápa tí wọ́n lè jápa.
Sáwọn ẹlẹ́ kàtàkàtà lórí ọ̀tá.
Sáwọn ẹlẹ́ kàtí kàtí gbórí ọ̀tá ìnáwó Muhammad. Náà kò lè rí bẹ́ẹ̀ o.
Gbogbo yín náà tẹ́ sọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ kó dikú kí tẹ́ sí lọ́wọ́ yẹn kó dikú kó dokun ẹ máa kọ́ ni.
Ẹ̀yin náà tẹ́ sọ̀rọ̀ lọ́wọ́ ẹjọ́ dikú yín tẹ́ ìṣẹ̀yìn tó bá dikú ẹ máa jápa ni o.
Àmì tó lè dúró náà.
Àmì tó lè dúró náà.
Ẹlòmíì ẹnu lásán, ẹnu orí Facebook nìkan ló ní pé akàtàkẹ́ ausubilayi bisimilahi rahim alhamdulilayi alhamdulilayi sọ̀rọ̀ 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 sọ̀rọ̀
Ọ̀rọ̀ tó kàn nìyẹn. Èsì ọ̀rọ̀ fún kinní kan.
Jápàdé.
Jápàdé.
Yìí dáhùn tó mọ̀ pé o lé sí ọ̀rọ̀.
Ìjọ òun látọ̀ máa pẹ́ sí ọ̀rọ̀ bẹ́lẹ̀ lórí tó fẹ́ sọ.
Wọ́n tó lè dúró.
Wọ́n tó lè dúró.
Lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn kó ra dáadáa kó lè dúró sínú yàrá kan kó lè tọ́fáànù àbí kó ló tún máa mú.
Àbí kó tún máa mú.
Náà bàbá.
Náà Bàbá.
Àwọn followers.
Àwọn followers.
Àwọn followers.
Followers.
Àwọn mélòó Ó tún wá fi wá sí.
Àwọn mélòó náà wò lọ́wọ́ yìí? Ó tún wá bí wá sí.
Àwọn tí wọ́n fi bó ṣe kú Bó ṣe kú lẹ̀.
Àwọn tí wọ́n fi bó ti kú náà. Bó ṣe kú lẹ̀. Àwọn náà bá wà wù ọ́.
Wọ́n máa bàdàlú tẹ̀gùdìlà.
Wọ́n bá dàlú tàbí àwọn òjẹ́ ìjọrọ̀.
Wọ́n ti jẹ́ ọ̀rọ̀ àwọn táwọn yìí.
Àwọn tó dúró fún kú tí wọ́n sá fún kú lẹ́ ń pè lọ́tà nàbí.
Àwọn tí wọ́n dúró fún kú tí wọ́n sá fún kú àwọn ẹ̀kọ́ lọ́tà Muhammad. Wọ́n sì bẹ̀rù Ọlọ́run.
Ọ̀rọ̀ òlè má wáyé, ọ̀rọ̀ ẹ̀dá Ọlọ́run ni tó bá fẹ́ wáyé Ọlọ́run náà ni ó kọ́ pé kó wáyé. Ogun tó bá wáyé nítorí nǹkan méjì ni, nítorí àti gbẹ̀san àti nítorí àti kẹ́kọ̀ọ́.
Gbogbo tó bá wáyé nítorí nǹkan méjì ni, nítorí àti gbẹ̀san àti nítorí àti fi kẹ́kọ̀ọ́.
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 Wọ́n máa ń fọ̀rọ̀ kẹ́kọ̀ọ́ ni.
Wọ́n máa ń fọ̀rọ̀ kẹ́kọ̀ọ́ ni.
Ó dàgbà tẹ́lẹ̀ sọ̀rọ̀ àlejò nísìn àwọn afárọ̀ kan náà dáyé náà lẹ́yìn tí wọn náà tí ò rí bó ṣe tọ́ bí ó ṣe dá lẹ́yìn ikú wọn, ẹ̀yìn náà tó ń bọ̀.
Àwọn àbábọ̀ fẹ́ẹ́ dájọ́ báyìí tó ti kú tó ẹgbẹ́ ẹ̀yìn wò rí bó ti tọ́, ẹ̀yìn wò rí bó ṣe dá, àwọn èyí náà kọ́.
Tó jẹ́ pé àwọn tán kójọ náà ni wọ́n jọta wọn.
Tó bá wọn tó kójọ náà ni wọ́n jọta wọn.
Èyí tó ń bọ̀.
Ìyẹn kọ́.
Kí ni ó tóbi tí ò ní fi?
Kí ni ó tóbi lẹ́yìn tí ò ní fi?
Gbogbo àwọn tẹ́ ẹ̀ gbáriwo nílé tiwọn, tẹ́ ẹ̀ gbáriwo nílé tiwọn, wọ́n ń jókòó lé mọ́lẹ̀ ni.
Gbogbo àwọn tẹ́ ẹ̀ gbáriwo nínú ilé wọn, wọ́n jókòó lé mọ́lẹ̀ ni o.
Kò sẹ́ni tí ẹnìkan kò láàyè kan tí ó fi.
Kò sẹ́ni tẹ́nìkan kò láàyè tó ti dé tí ó fi.
Ọlọ́run gbọ́ àwọn kan ní ẹ̀mí sùúrù débi tẹ́ pé tí ara bá ní wọn tí wọ́n fi wá sọ̀rọ̀ jáde pé táìpù mọ̀ pé ìjà ṣẹlẹ̀ níbi tí wọ́n jókòó sí yẹn, ó mú wọn sùúrù kan gbé tó kóró mi, wọn ò ní sọ̀rọ̀.
Ó bù wọ́n ní sùúrù kan gbé tó kóró mi, wọ́n ní sọ̀rọ̀.
Lẹ́ẹ̀fì ní màkí wà lásẹ̀ Ọlọ́run ò sì bá wọn mí.
Lẹ́ẹ̀fì ní màkí wà lásẹ̀ láyé tiwọn náà. Ọlọ́run ọ̀dẹ̀ bá wọn mí sùúrù bẹ́ẹ̀ o.
Ẹ ti gbọ́ kí bẹ́ẹ̀ ti ho.
Bẹ́ẹ̀ ti horu.
Ibo ni o sọ̀rọ̀?
Ibo ni o sọ̀rọ̀?
Ẹ jọ ẹ má ba reputation Islam jẹ́.
Ẹ má ba reputation Islam jẹ́ o.
Lágbàláyé.
Lágbàláyé.
Àwọn tí orí ibú yẹn lọ kó dà sí Ah, ní tábí ṣe.
Àwọn tí àwọn èèyàn lọ sún náà lọ kó dà sínú kọ́tà. Ah, ní tábí ṣe. Kò sábà ní kankan tó fẹ́ ṣe fún wa.
Ní ọmọ sọ fún wa pé ọ̀tá níbi ni àwọn sàbẹ̀ kan, àwọn tí wọ́n àwọn tó rẹ́dí àti kú torí yẹn, ẹ wá ní ọ̀tá yẹn ni wọ́n, àwọn àbá tí ó bí sáwọn lè dúró.
Àwọn bàbá tó bí yín sáwọn lè dúró. Ẹni tó bàbí ẹ lẹ̀ pé bó o bá fẹ́ kú, jẹ́ nǹkan ọba kú rẹ kú. Ọwọ́ pé wẹ́n bẹ́ẹ̀ lọ́ta ẹni ẹ̀.
Ọ̀rọ̀ ẹnu lásán.
Ọ̀rọ̀ ẹnu lásán ni.
Ẹ sọ́ra náà.
Ẹ sọ́ra o.
Èmi ò sáré kankan.
Àbọ̀ sáńjẹ ẹni kankan.
Mo sọ sí both left and right.
Àbá sọ́sọ́ tún àtòsí ni.
Wọ́n á gbọ́ gíga dúró.
Igi dá dúró.
Èmi ò jẹ́ bẹ́ẹ̀.
Àbá wa náà ń jẹ́ bẹ́ẹ̀ o.
Nǹkan kankan mi ò kéwì mi ò kéwì kankan.
Àbá òkè òbí kankan. Àgbà tí náà àbá wa ti kéwì àtàwọn náà o. Àbá sọ̀rọ̀ kéwì anybody.
Igi dá dúró.
Igi dá dúró ni o.
Tí máa ń kíyàn mú kí ni.
Àbá bá ń kíyàn wọ́n kí ọ ni o.
Mo kó tọ́ sí kíkí ni.
Wọ́n yí pé o tọ́ sí kíkí ni.
Wọ́n sì ní káká kíkí wálẹ̀.
Bàbá sì ní pé káká kí wálẹ̀.
Àwọn ká.
Kò nẹ́sì tó bá àwọn àmàkà.
Ẹ tá a bá kó mọ́jà yìí náà kò lè mọ́jú wa.
Àbí tá a bá bájà yìí náà kò lè mọ́jú wa.
Jẹ́ ká fẹnu yàrá sọ̀rọ̀.
Jẹ́ ká fẹnu wa yáwó lásán wò.
Ẹgbẹ̀rún tó lè ràn.
Ẹgbẹ̀rún tó lọ́wọ́ rẹ̀ tí wọ́n ní yẹn.
Wọ́n á bá mi o.
Wọ́n á bá o.
Wọ́n pẹ́ bẹ́lẹ̀ ni o.
Wọ́n máa pẹ́ bẹ́ẹ̀ lẹ̀ ni o. Wọ́n á dé bẹ́ẹ̀ yẹn o. Ọ̀ǹtọ́ ṣe bù ni. Bó ṣe yí nu.
Wọ́n máa ń pẹ́ lẹ̀ ni.
Wọ́n máa ń pẹ́ lẹ̀ ni.
Ẹ̀ á pẹ́ lẹ̀.
Wọ́n á pẹ́ lẹ̀ ni.
Wọ́n lọ bá àwọn tẹ́lẹ̀ jọba ìjà tẹ́lẹ̀ máa jọba sẹ́yìn mọ́ra yín.
Àwọn tẹ́lẹ̀ máa sẹ́yìn mọ́ra yín. Lọ́ní ọmọ ìgbà lọ́wọ́.
Èmi parí ìjà o.
Àwọn bẹ́ẹ̀ parí ìjà o. Bó ṣe yí nu.
Wọ́n máa ń pẹ́ bẹ́lẹ̀ ni.
Wọ́n máa ń fi bẹ̀yẹn lẹ̀ ni. Wọ́n fi ń dé bẹ́ẹ̀.
Ẹ má jẹ́ pé ànábì máa.
Ẹ má jẹ́ pé ànábì máa.
Ya ala bayti rasulillahi ubbakum.
Ya ala bayti rasulillahi ubbakum.
Faridun minallahi fil Qur'ani anzalahu.
Faridun minallahi fil Qur'ani anzalahu.
Yakfikum min azimil fakhri annakum.
Yakfikum min azimil fakhri annakum.
Man lam yusalli alaykum la salata lahu.
Man lam yusalli alaykum la salata lahu.
Ya ala bayti rasulillahi hubbakum.
Ya ala bayti rasulillahi hubbakum.
Aw hubbukum hubbukum hubbakum.
Ya ala bayti rasulillahi hubbukum.
Kana hubbukum
Kana hubbukum munfaridun.
Ubakumu.
Hubbakum.
Inna ubakum munfaridun.
Inna hubbakum munfaridun.
يا
بيت رسول الله حبكم.
Faridun minallahi bil Qur'ani.
أنزله فريد من الله بالقرآن أنزله.
Ẹ̀yin Ahlul Bayti Rasulillahi.
Ẹ̀yin Ahlul Bayti Rasulillahi.
Àwọn ẹni tó jẹ́ alẹ́ ànábì náà pè
Àwọn tí wọ́n dára ní ànábì wọ́n pè bẹ́ẹ̀.
Ali.
Ali.
Fatima.
Fatima.
Àwọn ọmọ rẹ̀ méjèèjì.
Àwọn ọmọ ẹ̀ méjèèjì.
Hum Ahlul Bayti llahi.
Àwọn táwọn wí yìí, àwọn ni ará ilé Ànábì wa Muhammad o.
Ká fẹ́ràn yín.
Ká fẹ́ràn yín.
Inna hubbakum munfaridun.
Inna hubbakum munfaridun. Dandan ni fún wa ká nífẹ̀ẹ́ yín o.
Wa kana hubbukum munfaridun.
Wa kana hubbukum munfaridun.
Ọ̀rọ̀ yẹn ni.
Ọ̀rọ̀ yẹn ni fún wa.
Sínú ọ̀tá wọn yẹn ní kò gbọ́dọ̀ rí ẹ pé ọ̀tá yìí ló jẹ́.
Wọ́n gbọ́dọ̀ rí ẹ pé ọ̀tá àlì ló jẹ́.
Káwọn tó ń ka ọ̀tá yìí káwá ní lágbájá mẹ́.
Kọ́mọ ẹni wọ́n ka ọ̀tá àlì káwá ní lágbájá wà mẹ́.
Ìgbà tí Fatima tó bí àlè kú.
Ìgbà tí ẹwà Fatima tó bí àlì tí wọ́n kú.
Ànábì kọ́kọ́ dùbúlẹ̀ báyìí sí ibi sàárè rẹ̀ báyìí. Ó dùbúlẹ̀ síbẹ̀.
Ànábì dùbúlẹ̀ sínú sàárè tí wọ́n gbé fún yàrá Fatima tó bí ìsẹ̀yìn àlì. Ànábì dùbúlẹ̀ sínú sàárè náà.
Láti fi àlùbáríkà síbẹ̀.
Láti fi àlùbáríkà sí àyè tó rẹ̀ lọ sí.
Ìwọ lẹ ẹni tó ń bọ̀ wá bọ̀ yìí, òun ló tọ́ mi o.
Ìwọ ẹ̀ ẹni tó máa bọ̀ yìí, òun ló tọ́ mi o.
Ìfẹ́ tá ànábì ní sí ìyá tó bí sí àlè ló fi sọ ọmọ rẹ̀ Fatima.
Ìfẹ́ tá ànábì ní sí ìyá tó bí sí àlì ló fi sọ ọmọ tiẹ̀ fẹ́ ní Fatima.
Torí òun ló pa ànábì.
Tó pé ìyàwó àwọn ni wọ́n tọ́ Muhammad.
Fatima tó dàgbà tó bá yìí fẹ́.
Fatima tó dàgbà táwọn tó gbẹ fún àfa àwọn àgbà àlì pé wọ́n fẹ́.
Kò ní kú nílé.
Kò ní kú onúlé.
Gbogbo ìtàn tó bá ti wá fẹ́ máa da nǹkan rú, ẹ má pa á mọ́. Gbogbo ilé tó bá ti sórí mò ní máa pàtàn lé kan kí lè yẹn sẹ́kù láyé.
Wọn ní máa pàtàn lé kan kí lè náà wá sẹ́kù láyé.
Wọ́n ní àwọn eléyìí.
Àwọn eléyìí.
Àwọn kan náà kọ́ dé.
Àwọn kan náà kọ́ dé.
Lẹ́yìn ìgbà tí wọ́n á dé tán.
Ìgbà tán dé tán.
Àwọn lágbájá àwọn làwọn jáde ju wọn, àwọn jáde ju àwọn lágbájá.
Àwọn àjálejò àwọn lágbájá.
Àlejò ni wọ́n ń bí.
Àlejò ni wọ́n ń bí.
Kí ni wọ́n bẹ̀ yẹn?
Kí ni wọ́n bẹ̀ yẹn gẹ́gẹ́ náà ibi tó wà yẹn? Ìwọ gẹ́gẹ́ kí ni wọ́n gẹ́gẹ́ níbi ilé yẹn?
Gbogbo wa yìí, àwa láti ibìkan sí Ìlọrin yìí.
Gbogbo wa yìí àwa láti ibìkan sí Ìlọrin yìí.
Láti ibi tá a ti wá sí Ìlọrin náà, àwa láti ibìkan sí Ìlọrin.
Láti ibìkan tá a tún ti wá sí Ìlọrin yìí náà àti ibìkan láti débẹ̀ náà.
Sudan làwọn àgbàjì tiwa.
Sudan làwọn àgbàjì tiwa.
Láti Sudan.
Láti Sudan.
Àárín bọ̀. Àwọn àtàkà ti parẹ́, àwọn ibi tá a dé sí kó tó di pé wọ́n dé sẹ́yìn.
Àwọn ìtàn kan ti parẹ́, àwọn ibi tí wọ́n dé sí kó tó di pé wọ́n lọ sọ̀kalẹ̀ sí Sẹ́yìn.
Ìsẹ́yìn láti wá sí Àwọn náà àgbàjì.
Ìsẹ́yìn ni wọ́n ti wá sí Ìlọrin. Àwọn náà àgbàjì wa.
Anybody náà àlejò ibi tí wọ́n wà ní.
Anybody náà ibi tó wà yẹn tó ń kílèmù pé bàbá rẹ̀ àlejò yẹn bẹ̀.
Ẹ̀yin pìtàn nípa ilé náà, tẹ́lẹ̀ mọ̀ sọ pé àwọn kan ní àwọn kan lálejò.
Àwọn kan lálejò.
Ẹbí òun ti ń pàtàkì pé sólé nìwọ̀.
Ẹbí òun ti pàtàkì pé ìwọ gẹ́gẹ́ sólé yẹn.
Nítorí pé kílèmù jọ nílé.
Tó bá ti kílèmù jọ nílé.
Ẹni pé bàbá rẹ̀ gangan ló bí ọ síbẹ̀ yẹn.
Bàbá rẹ̀ gangan ló bí ọ síbẹ̀ yẹn.
Àbí bàbá rẹ̀ wá láti Àwọn tí wọ́n pè lálejò náà, àwọn náà ti bí wọn síbẹ̀ yẹn.
Bàbá rẹ̀ wá láti kàwé. Àwọn tí wọ́n dẹ́ pè lálejò yẹn, àwọn náà ti sábíàmọ́ síbẹ̀ yẹn.
Bàbá tí wọ́n ló bí wọn síbẹ̀.
Bàbá wọn ló bí wọn sáyè náà.
Bàbá tí wọ́n síbẹ̀.
Wọ́n ṣe bí ọ síbẹ̀.
Tó wá láti Ní bàbá tí wọ́n ló bí wọn
Tó wá láti nìkan. Ní bàbá tí wọ́n ló bí wọn síbẹ̀. Tóun náà wá láti nìkan nì.
Ìjọba ti ń pàtàn, ilé ó bàjẹ́.
Tá a bá ti ń pàtàn, ilé ó bàjẹ́.
Ìtàn tó kà sí rí.
Ìtàn ò tún nǹkan ṣe rí.
Àbíkó bàjẹ́.
Àbíkó bàjẹ́.
Ntí tàn tó ṣe kò pọ̀ tó títàn bàjẹ́.
Ntí ìtàn tún ṣe kò pọ̀ tó ntí ìtàn bàjẹ́.
Òun lẹ Àwọn Kírísítẹ́nì, àwọn oníṣẹ̀ṣe tí wọ́n gbọ́rọ̀, wọ́n gbọ́ tàn àlírí, wọ́n gbọ́ tàn Abubakar rí, ẹ ti pa fún wọn.
Òun lẹ dálẹ̀.
Nítorí pé ẹ fẹ́ claim pé àwa la mọ̀ jù.
Nítorí pé ẹ bá kílẹ̀mù pé àwa la mọ̀ jù, àwa lọ̀gá.
Tàlọ́ kéwú lé.
Àwọn ló wá kéwú lé.
Nígbà tó pàtó nísìnyí tó ń sọ kékeré kan nísìnyí, kí ló fi kéwú tó ń ṣe sáwọn àwọn onídìí kéwú yìí.
Àwọn onídìí kéwú yìí kí ló fẹ́ fi ṣe.
Ó bá kéwú kó gbà mú ẹ jáde.
Gbà mú ẹ jáde.
Ó bá kéwú kó gbé tí ẹ jáde.
Gbé tí ẹ jáde.
Ó kàn mí mo ti kéwú làgbájí o.
Ó bá kéwú kó gbà mú ẹ jáde. Ó bá kéwú kó gbé tí ẹ jáde. Kó bọ̀tà mi mo ti kéwú làgbájí.
Ó bá kéwú kó gbà mú ẹ jáde.
Gbà mú ẹ jáde.
Ó bá kéwú kó gbé tí ẹ jáde. Ó kàn mí mo ti kéwú
làgbájí. Ó bá kéwú kó gbé mú ẹ jáde. Ó bá kéwú kó gbé tí ẹ jáde. Ó kàn mí mo ti kéwú làgbájí.
Ó bá kéwú kó gbà mú ẹ jáde.
Jáde.
Kó gbé tí ẹ jáde. Ó kàn mí mo ti
Kéwú làgbájí. Ó bá kéwú kó gbà mú ẹ jáde. Ó bá kéwú kó gbé tí ẹ jáde. Kó kàn mí mo ti kéwú làgbájí.
Àwọn tá a jẹ́ ọmọ Ìlọrin àti Yorùbá.
Àwọn tá a jẹ́ ọmọ Ìlọrin àti wí báwọn.
Ẹ̀yin tá a jẹ́ ọmọ ìdálẹ̀.
Àyìn táwọn jọmọ ìdálẹ̀. Ọmọ Ìbàdàn, ọmọ Èkó, ọmọ Òṣogbo.
Ìṣí. Ẹja wí tí náà.
Ẹja wí tí yín náà sẹ́yìn ọmọ wí fún yín. Òdòdó kúkọ́ nù.
Ọba kéwú Ṣakí.
Ṣakí.
Ọba kéwú kó gbà mú ẹ jáde.
Gbà mú ẹ jáde.
Ọmọ bẹ̀rù mọ́.
Ọmọ bẹ̀rù mọ́.
Ọba kéwú kó gbé tí ẹ jáde. Àmì mo ti kéwú ní Ìlọrin.
Ó bá kéwú kó gbé mú ẹ jáde. Ó bá kéwú kó gbé tí ẹ jáde. Kó kàn mí mo ti kéwú nílọrin.
Ọba kéwú kó gbà mú ẹ jáde. Kó gbé tí ẹ jáde. Àmì
Mo ti kéwú nílọrin. Ó bá kéwú kó gbà mú ẹ jáde. Ó bá kéwú kó gbé tí ẹ jáde. Kó kàn mí mo ti kéwú nílọrin.
Bàbá aláṣeyẹ náà sọ bẹ́ẹ̀ o. Aláṣeyẹ l'Abẹ́òkúta náà sọ bẹ́ẹ̀. Àmọ́ tún wí ní míyà sá ni mo ṣe. Aláṣeyẹ bàbá mi l'Abẹ́òkúta. Wọ́n sọ pé èmi aláṣeyẹ. Kò bá kéwú kó bá mú ẹ jáde. Kò bá kéwú kó gbé tí ẹ jáde. Kò kàn mí mo
ti kéwú nílọrin. Ó bá kéwú kó gbà mú ẹ jáde. Ó bá Kò mọ̀ ní mo ti kéwú nílọrin.
Ìlú àwùyẹ máa ń sọ nípa kéwú dẹ̀ wéé náà lọ́dọ̀ fi ń dẹ̀sí wúyẹn àwa ni wọ́n gbé ní kòkó kankan.
Àwọn ni wọ́n pè ní kọ̀gbọ́n kankan o.
La yasma'u shay'an.
Kéwú tó bá da ẹ̀sìn rú, kéwú tó bá ba ẹ̀sìn jẹ́, kéwú tó bá dà lúrú, kéwú kọ́ mọ́hún àjábọ̀ mu.
Kéwù tó dẹ̀sìn wú tí ó dẹ̀ lúwú kéwù kọ́ mọ́nu àgbákò lè yíwù.
Kéwú lásán ò wúlò. Ẹ̀kẹ́ wa máa ìwà ní sẹ́rú dẹni rẹ̀.
Kéwú lásán òwúlò. Ẹgbẹ́ wa mọ ìwà ní ṣẹ̀dá dẹni rẹ̀.
Ìwà ní sẹ́dá.
Dẹ̀dá dẹni. Kéwú lásán òwúlò. Ẹgbẹ́ wa mọ ìwà ní ṣẹ̀dá dẹni.
Ẹ̀kẹ́ wa máa
Ìwà ní ṣẹ̀dá dẹni. Kéwú lásán òwúlò. Ẹgbẹ́ wa mọ ìwà ní ṣẹ̀dá dẹni.
Ẹ̀kẹ́ wa máa
Ìwà ní ṣẹ̀dá dẹni. Kéwú lásán òwúlò. Ẹgbẹ́ wa mọ ìwà ní ṣẹ̀dá dẹni.
Kéwù àmọ́
Ìwà ní ṣẹ̀dá dẹni. Kéwú lásán òwúlò. Ẹgbẹ́ wa mọ ìwà ní ṣẹ̀dá dẹni.
Ẹ̀kẹ́ wa máa
Ìwà ní ṣẹ̀dá dẹni. Kéwú lásán òwúlò. Ẹgbẹ́ wa mọ ìwà ní ṣẹ̀dá dẹni.
Àní òkè wa máa
Ìwà ní ṣẹ̀dá dẹni. Kéwú lásán òwúlò. Ẹgbẹ́ wa mọ ìwà ní ṣẹ̀dá dẹni.
Ẹ̀kẹ́ wa máa
Ìwà ní ṣẹ̀dá dẹni. Kéwú lásán òwúlò. Ẹgbẹ́ wa mọ ìwà ní ṣẹ̀dá dẹni.
Ẹ̀kẹ́ wa máa
Ìwà ní ṣẹ̀dá dẹni. Kéwú lásán òwúlò. Ẹgbẹ́ wa mọ ìwà ní ṣẹ̀dá dẹni.
Àní òkè wa máa
Ìwà ní ṣẹ̀dá dẹni. Kéwú lásán òwúlò. Ẹgbẹ́ wa mọ ìwà ní ṣẹ̀dá dẹni. Ìwà ní ṣẹ̀dá dẹni. Kéwú lásán òwúlò. Ẹgbẹ́ wa mọ ìwà ní ṣẹ̀dá dẹni.
Àní òkè wa máa
Ìwà ní ṣẹ̀dá dẹni. Kéwú lásán òwúlò. Ẹgbẹ́ wa mọ ìwà ní ṣẹ̀dá dẹni. Ìwà ní ṣẹ̀dá dẹni. Kéwú lásán òwúlò. Ẹgbẹ́ wa mọ ìwà ní ṣẹ̀dá dẹni.
Kí ló ń pè láì níwà?
Kí náà pè láì níwà?
Tójú àyìnmọ́ mọ́ta tatakallam ìgbà tó yẹ kó sọ̀rọ̀.
Àyìnbá ìgbà tó yẹ kó sọ̀rọ̀.
Wà máa sa tatakallam àti tó yẹ kó máa sọ.
Àti tó yẹ kó kẹnu ẹ̀jáde kó máa sọ.
Wà máa àmọ́ tatakallam bí àti tó yẹ kó máa sọ̀rọ̀.
Àtẹni tó yẹ kó máa bá sọ̀rọ̀.
Mẹ́tẹ̀ẹ̀ta ni wà.
Mẹ́tẹ̀ẹ̀ta òun ni wọ́n pè níwà.
Mọ́ta tatakallam sọ bẹ́ẹ̀.
Ìgbà tó yẹ kó máa sọ̀rọ̀.
Wà máa sa tatakallam.
Àti tó yẹ kó sọ lọ́rọ̀.
Wà máa tatakallam bí.
Àtẹni tó yẹ kó sọ̀rọ̀ sí gan.
Ẹ máa lánàá sọ báyìí pé kó máa sọ̀rọ̀ nípa Àlí, kó máa sọ̀rọ̀ nípa Umaru, kó máa bú Abakari, kó máa sọ, kó máa nánú àà.
Kó o máa sọ báwọn táwọn yìí ọmọ ẹlẹ́ni wọn kó o máa sọ bẹ́ẹ̀ lẹ́nu ẹ.
Èmi ò rí bẹ́ẹ̀ o.
Àwọn òwí bẹ́ẹ̀ o.
Gbogbo ẹni tó bẹ́ẹ̀ ẹ àkáǹtì wájú Ọlọ́run.
Gbogbo ẹ̀yin tá wí bẹ́ẹ̀ ẹ máa káǹtì ẹ wájú Ọlọ́run.
Ẹ dákun, kí ló fẹ́ kọ́ wa?
Kí ló fẹ́ kọ́ wa léyìí tó Ẹ ti sọ àbí?
Ẹ jẹ́ àti ẹ̀ sódà, ẹ ti sọ àbí? Ẹ ti wí.
Ẹ ti wí.
Kí ló kọ́ wa?
Kí ló kọ́ wa? Kí ló dà lára wa? Kí la rí mú bẹ̀ láǹfààní?
Só sáádà ìmánu wa.
Sọlẹ́kùn ìgbàgbọ́ wa ní.
Só fẹ́ sẹ́ wa ilẹ̀ kí wọ́n máa kírun sí.
Sọ fẹsẹ̀ wá rìnlẹ̀ pé ká máa kírun sí ni.
A ní o sọ ọ̀rọ̀ bàbá rẹ̀ àti ìyá rẹ̀ bọ́sẹ̀ ṣe wù fúnra wọn.
Sọ̀rọ̀ pa bàbá rẹ̀ àti ìyá rẹ̀ bẹ́sẹ̀ tú ẹ̀rẹ́ rẹ̀ fúnra wọn.
Sọ.
Sọ.
Ṣé bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ọlọ́rọ̀ ni?
Sọ bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ọlọ́rọ̀ ni.
Ọ̀gbọ́n ni.
Sọ̀rọ̀ bàbá rẹ̀ àti ìyá rẹ̀ bẹ́sẹ̀ sẹ̀rẹ̀ fúnra wọn. Sọ bàbá rẹ̀ àti ìyá rẹ̀ sí wọn lọ́rọ̀ ni.
Ẹ àti ìgbọ́tàn ìjàkadì inú yín kó tẹ̀ jáde pé ẹ bá òun fẹ́ sọ̀rọ̀ nípa bàbá àti ìyá òun.
Òun fẹ́ sọ̀rọ̀ nípa bàbá òun àti òun.
Ana uridu an uwaddibakum an kayfiyati. Kúlà sọ.
Nǹkan ẹkún òun là ń sọ yìí o.
Tó lè jẹ́ nǹkan tó lè pààyàn kú.
Tó lè jẹ́ tó lè pààyàn lẹ́kún.
Èmi ò rẹ́nìkan tí wọ́n bí ire.
Èmi ò rẹ́nìkan tí wọ́n bí ire.
Àní sọ pé.
Èmi ò rẹ́nìkan tí wọ́n bí ire.
Èmi ò rẹ́nìkan tí wọ́n bí ire.
Èmi ò rẹ́nìkan tí wọ́n bí ire.
Bàbá kan kò ní bá òun kó kú sàrábà kan.
Àwọn tí wọ́n jagun pẹ̀lú.
Lu ànábì.
Àwọn tí wọ́n jagun pẹ̀lú ànábì.
Àwọn tí wọ́n jagun pẹ̀lú.
Pẹ̀lú ànábì o. Àwọn tí wọ́n jagun pẹ̀lú ànábì.
Kòkòrò kí sílámù ó lè ga.
Wọ́n kú kòrò kí sílámù ó lè ga.
Èmi ò rẹ́nìkan tí wọ́n bí ire.
Èmi ò rẹ́nìkan tí wọ́n bí ire. Onítọ̀hún kò kú sọ́rọ́ bàkan.
Àwọn tí wọ́n jagun pẹ̀lú
Ànábì. Àwọn tí wọ́n jagun pẹ̀lú ànábì.
Àwọn tí wọ́n jagun pẹ̀lú.
Pẹ̀lú ànábì.
Àwọn tí wọ́n jagun pẹ̀lú ànábì.
Wọ́n kú sógun kí sílámù
ó lè dá.
Wọ́n kú sógun kí sílámù ó lè ga.
Ìwà yàrá méjì ni.
Wọ́n máa ju abẹ.
Àbá máa ju abẹ ni. Àbá máa ju abẹ lẹ́yọ kọ̀ọ̀kan ni.
Méjì ló lọ.
Méjèèjì ló lọ.
Àwọn tí wọ́n jagun pẹ̀lú ànábì.
Àní
Àwọn tí wọ́n jagun pẹ̀lú ànábì.
Wọ́n kú sógun kí sílámù ó lè ga.
Wọ́n kú sógun
kí sílámù ó lè ga.
Èmi ò rẹ́nìkan tí wọ́n bí ire. Èmi ò rẹ́nìkan tí wọ́n bí ire. Kó lóun fẹ́ mú sàrà.
Òjìdìrẹ́ ò tí kò bí o tí gbàgbé àwọn ìtòrí náà máa ń gbé àwọn kan pé dọ́ọ̀fù ni wọ́n.
Lọ́dún máa ń sọ pé àwọn kan dọ́ọ̀fù ni wọ́n.
Tó bá ń sọ̀rọ̀ àdìs.
Tó bá sọ̀rọ̀ àdìs.
Àwọn èèyàn kan wà tẹ́ pé wọn ò lè gba ọ̀rọ̀ mẹ́wàá sí orí tó wá ní ká tó wí nísìn yóò máa mùtàlù ni.
Yóò máa mùtàdídù ni.
Kò ní gbéra fẹ́ sọ́mọ́.
Kò ní gbé kalẹ̀ bẹ́ẹ̀ ti sọ́nà.
Èyí tí kò bí nísìn, èyí tí mo wí nísìn ló fẹ́ máa gbá mi lẹ́yìn mo yà sọ̀rọ̀ àwọn tí wọ́n kíráàmù kan sórí níjọ́ tí èsì mẹ́fà sí
Lọ́nà ìbá mi. Àwọn tí wọ́n kíláàmù kan sórí níjọ́ tí èsì ti fẹ́ sùn gbèlè rẹ̀ sà.
Láti mọ ìyá wọn sọ̀hábà.
Nǹkan kọ́ sára wọ.
Wọ́n ń kọ́ nǹkan sára wọ.
Nǹkan kọ́ sára ara àpáàdì.
Wọ́n ń kọ́ nǹkan sára àpáàdì.
Wọ́n dẹ̀ di nǹkan yẹn mọ́lẹ̀ fún wa dòní.
Wọ́n sì dé nǹkan náà mọ́lẹ̀ fún àdòní.
Àwọn akọ ẹ̀yin wá fi ń dàlú.
Ẹ̀yin wá fi ń dà lúrú.
Èmi ò rẹ́ ní nǹkan tí wọ́n bí ire.
Èmi ò lẹ́nìkan tí wọ́n bí ire.
Ògùn sọ àbá kan.
Kò ní tọ̀hún kó kú sọ ábà kan.
Àwọn tí wọ́n jagun pẹ̀lú ànábì.
Àwọn tí wọ́n jagun pẹ̀lú ànábì o.
Wọ́n kú sógun kí Sílámù ó lè ga.
Wọ́n kú sógun kí ó lẹ́nìkan tí wọ́n bí ire.
Ó ní tọ̀hún kó kú sọ àbá kan.
Kò ní tọ̀hún kó kú sọ ábà kan.
Àwọn tí wọ́n jagun
Pẹ̀lú ànábì.
Àwọn tí wọ́n jagun pẹ̀lú ànábì o.
Wọ́n kú sógun kí Sílámù
Ó lè ga.
Wọ́n kú sógun kí sílámù ó lè ga.
Wọ́n lọ fa wọ́n sáwọn
Nídà.
Wọ́n kú sógun kí sílámù ó lè ga.
Wọ́n dún wọn bí ẹran lójú
Ogun.
Wọ́n kú sógun kí sílámù ó lè ga.
Wọ́n dún wọn bí ẹran
Lójú ogun.
Wọ́n kú sógun kí sílámù ó lè ga.
Wọ́n ta wọn lọ́fà wọ́n sá wọn nídà.
Wọ́n kú sógun kí sílámù ó lè ga.
Ẹgbà àpẹẹlẹ ni wọ́n níwájú Ọlọ́run.
Wọ́n kú sógun kí sílámù ó lè ga.
Àbùkù ò bá ẹnu wa.
Àbùkù àwọn sọ̀hábà kò gbẹ́ inú ẹnì kankan wa.
Ẹni tó bá kàn wọ́n lábùkù wọn lábùkù.
Ẹni bá kàn wọ́n lábùkù ìwọ lábùkù o.
Lérí ibú ẹni bá ń bú wọn.
Eléyìí ibú lẹni tí bá gbọ́ àwọn sọ̀hábà.
Òun sì lọ́lọ́run.
Òun sínú Ọlọ́run.
Àwọn tó ń bọ̀ lẹ́yìn tiẹ̀ náà wọ́n ní àbíṣe
Àwọn tó ń bọ̀ lẹ́yìn tiẹ̀ náà wà ní abiṣẹ́ ti gbogbo gbìyànjú ẹ̀.
Àwọn tó ń gbáyé nìsín sáà sẹ́ra wa.
Àwọn tó ń gbá ní nísinsìnyí sáà máa ṣẹra wa.
Ẹjá tiẹ̀ pààrọ̀ àwọn sọ̀hábà tó kìlámì tiẹ̀ ẹjá pààrọ̀ wọn.
Ẹjá bá wọn tì.
Ìwọ sẹ́ni kejì Sẹ́ni gbogbo.
Ìwọ sẹ́ni kejì ẹ. Sáà ní gbogbo láàrin ara yín.
Báwo lè yóò gbà tí èsè igi àti igi wọ́n fi síra.
Wọ́n fi sí àwọn wọn lu àwọn.
Yóò ṣe wà tí wọ́n jọ ní ní kíláàsì.
Èyí yóò ṣe wà tó wà wà tó ìjọ ní ní kíláàsì.
Ká ní bẹ́ẹ̀ náà Kí lẹ̀yin kà jáde Kí ló fẹ́ kọ́ wa?
Tó yẹ kó bẹ́ẹ̀ náà ni. Kí lẹ̀yin kà jáde fún? Kí ló fẹ́ kọ́ wa gan?
Ìbẹ́ mi ń lọ nù.
Ìtawà bá lọ nú ọ̀rọ̀ látàárọ̀ nù.
Kí ni kò ṣẹlẹ̀? Kí ni kò ṣẹlẹ̀? Kí lẹ̀yin kà jáde Kí lẹ fẹ́ gbà bẹ́ẹ̀?
Àní kí lẹ̀yin kà jáde fún gan? Kí lẹ fẹ́ gbà ń bí kíkà jáde tẹ̀ ń kà jáde?
Gbogbo nǹkan tí ń bẹ láyé mọ̀ntúkù wà nù ẹ̀ gẹ́rù mọ̀ntúkù mẹ́mẹ́.
Gbogbo nǹkan tí ń bẹ láyé mọ̀ntúkù wà bẹ́ẹ̀, gẹ́gùn mọ̀ntúkù náà wà bẹ́ẹ̀. Mo ti rí nu.
Ó ṣe sọ alákọ̀tù bẹ́ẹ̀ náà àbí kàwá wùmí kà.
Ó ṣe sọ tí ń bẹ láàrin bàbá rẹ àti ìyá rẹ.
Ṣé bí mọ̀ntúkù bẹ̀ ló sọ?
Èyí mọ̀ntúkù èyí tó ṣe sọ bẹ́ẹ̀ tó dùn sọ bẹ́ẹ̀ ló sọ jáde.
Mọ̀ntúkù nǹkan.
Èyí tí ò ṣe sọ jáde ńkọ́. Níjọ́ tí àbá mámú yẹ mámú mẹ́lẹ̀ bí ẹran.
Ó ṣe sọ.
Ó ṣe sọjọ́ bàbá rẹ tó padà gbá padà.
Tí bàbá ẹ̀ sọ padà padà. Ó ṣe sọ tó ṣe fún ìyá rẹ̀.
Ó ṣe sọ tó ṣe jùlọ fún yẹ tó chance ìyá rẹ.
Tó chance ẹ̀. Tí àṣírí tú.
Lásìkí tú.
Ṣé kò sẹ́ni kan ní tó ní dẹ́ǹtì kankan?
Sọ́kò sẹ́ni kankan tó nínú yín tó wá ní dẹ́ǹtì kankan lára tó lè sọ nípa bàbá àtìyẹ.
Tó lè sọ. Nípa bàbá àtìyá Ẹ bá lè sọ nù Èmi gbà lọ́gà.
Ẹ tó lè sọ nù yín. Àwọn àbá àgbà lọ́gà.
Má gbà pé tó sọ pa àná àti Ali àti Umaru àti Bakari. Ah, ó lè ṣe nǹkan fúnra rẹ̀, ó sì bẹ́ẹ̀ nìkan.
Òdodo ni ọ̀gá ni ọ́. Ó lẹ́sẹ̀ nǹkan fúnra rẹ̀ òun ṣe fẹ́ nìkan.
Wọ́n máa kàkìrà.
Àwọn kàkìrà.
وكان عمر رضي الله تعالى عنه لا يجلس بين صحابته وكان يقرأ القرآن.
Sàhábàtà. Kìránà. Olórí ibú ọmọ. Kìránà tí ó gbé ọmọ náà lè tọ̀kan. Kò ní dáa fún náà wù ara rẹ̀ o.
Ọlọ́run ti dá fún Olórí ibú fasọ́là tó ní kò ní ó wọ́n náà fasọ́là.
Kò ní dáa fún bàlágà ara rẹ̀. Ó wọ ní pẹ̀lú bàṣọ́ rẹ̀ lórí ibú rẹ̀ tó fi bú àwọn ènìyàn.
Ẹnu òfò tẹ́ fi ń túbà náà bàlágà kọ́lá sẹ́yìn lọ́rọ̀ yìí nìsín. Bracket ẹ̀ Ẹsẹ̀ rí.
Bracket ẹ̀ ni. Ẹsẹ̀ rí.
Ẹsẹ̀ rí Kọ́sìrù ni.
Ẹsẹ̀ rí ìsìn. Kọ́sìrù ni.
Ẹ rí i pé ńgbà tó wá gbé jùlọ kan wá parí.
Wọ́n gbé jùlọ kan wá parí.
Ń sọ bàlágà.
Sọ bàlágà.
Ó fi ń tú ní ti ṣẹlẹ̀.
Ó fi ń tún ti ṣẹlẹ̀.
Bàlágà rẹ̀ ó fi wọ̀ náà.
Bàlágà rẹ̀ tí bàlágà rẹ̀ tí ń gbọ́nù ó fi wọ náà ni èyí.
Pé o ka ọ̀rọ̀ àwọn sàhábà jáde ní títí àbùkù.
Pé o ká ọ̀rọ̀ àwọn sàhábà jáde ní tàbùkù.
Wàá tọ́nà wò kọ́tọ̀ ìjìnà.
Wàá tọ́náwó bọ́ ti àwàlìjẹ́ náà o. Kò ní dáa fún gbogbo yín látòkè délẹ̀.
Àwọn èèyàn kan àwọn ọba yín sẹ́rí. Àbáńdà jẹ́ ní pé àpàdé ara wa o.
Àǹfààní tá ń jẹ́ ni pé àti ìpàdé ara wa o.
Ọlọ́mọ gbọ́.
Aláì tàláì.
Àwọn èèyàn kan àwọn kan máa ń sọ̀rọ̀ tiwọn pẹ̀lú pé àbá kan sọ pé àwọn kásìkò ṣe. Kì í ṣe irú wa o.
Kì í ṣẹ́gbẹ́ àwọn àbá wa o.
Ọlọ́mọ gbọ́.
Àwọn àbá àgbà pẹ̀lú ọkọ̀ Ọlọ́run.
Kẹ́ ẹ máa sọ̀rọ̀ àwọn báwọn láì dákẹ́ máa kí lẹ fẹ́ kọ́ wa bẹ̀ gan.
Kí lẹ fẹ́ kọ́ wa bẹ̀ gan?
Gbogbo wa ìlànà bàbá tẹ́gbẹ́ tá máa sọ̀rọ̀ láì dákẹ́ àlọ́pọ̀lọpọ̀.
Alọ̀pọ̀lọpọ̀.
Àwọn wo ni àwọn abákàlẹ̀ pé?
Àwọn làwọn Abubakar yóò pè. Àbá yìí, àwọn ni wọ́n pè.
Àwọn tó ń pè náà láì
Àwọn tí wọ́n pè náà là ń jáde yìí o.
Ẹ jẹ́ ká mọ tá máa sọ.
Ẹ jẹ́ àmọ́ tá a máa wí jáde lẹ́nu.
Látàsùbù àbá ahàdì fún.
Má bú bàbá ẹni kankan o.
Ẹ̀sùn bú àbá kan.
Káwọn náà má wà lè bú bàbá tiẹ̀ náà padà.
Bàbá rẹ̀ jẹ́ ju bàbá ẹ̀ tó bú yẹn lọ.
Bàbá rẹ̀ ju bàbá ẹni tó bú yẹn lọ o.
Ìzàn ojú bàbá rẹ̀ wọlé.
O ti yẹpẹrẹ bàbá rẹ̀, o ti gbé wọlé.
Àwọn èèyàn lẹ́kọ̀ọ́ lójúmọ́ o.
Àwọn èèyàn wọ́n ti sí èpo ojú wọn dànù o.
Bàbá kó wá máa ní ìlọ, má bu bàbá o.
Tó bá lọ́mọ níyì rẹ lọ, má bú bàbá kankan o.
Má bójú ẹ̀jẹ̀ o.
Wọ́n bójú ẹ̀jẹ̀ látara bàbá ẹ̀.
Wọ́n gbé sí TikTok.
Wọ́n gbé sí TikTok nísìnyí àbá.
Wọ́n sì gbé sí etí YouTube.
YouTube.
Wọ́n bá tẹ̀lé Facebook ní Facebook ní ti ní táwọn tó máa ń pa fídíò rẹ̀.
Fídíò rẹ o lè jẹ lọ́mọ yẹn ẹ̀ láàrin oṣù kan.
O lè jẹ lọ. TikTok yìí parẹ́ o.
TikTok yẹn parẹ́ o.
Àbí tí wọ́n gba àkáǹtì rẹ̀
Àbá àgbà kan tiẹ̀ lọ. Ní parẹ́ láyé, ó sì fúlù.
Tó bá sì parẹ́ náà.
Tó bá sì parẹ́ náà níbẹ̀ náà.
Orí fóònù ẹni tó bú bàbá rẹ̀.
Orí fóònù ẹni tó bàbá rẹ̀. Fídíò ń bẹ́ẹ̀ tó sinmi síbẹ̀. Tó máa play rẹ̀ fúnra rẹ̀. Ẹ máa tún gbọ́.
Ẹ dákun.
Ẹ dákun.
Gbogbo ẹ̀yin tẹ́ iná kéwù nísìn.
Gbọ́ àwọn táǹkì ó nísìn.
Ẹ má kí jáde àti má kéwù.
Ọdún mẹ́ta ké jáde jáde má kéwù o.
Èyí tí a fi kírun.
Èyí tá fi kírun.
A fi mọ́ lọ́mọ
Tá fi mọ́ lọ́mọ nẹ́bì. Tá fi ní mẹ́nì. Tá fi ní sáyé káyé. Òun ni ẹja màkà ké o. Òun ni ẹja ké.
Kì í ṣe kéwù tí wọ́n fi tú kéwù palẹ̀ pé àbá àjíjẹ́gi.
Bàbá yìí kó gíjẹ.
Ìdí nìyẹn tí gbogbo àwọn bàbá wa nípìnlẹ̀ tí wọ́n fi tẹ́rìsì ọ̀rọ̀ náà wù sọ́rífù níbẹ̀rẹ̀ torí wọ́n láwọn tí wọ́n bẹ̀rẹ̀ wọ́n ní pé àwọn eléyìí wọ́n ń padà ń ta àwọn tó ju bàbá wọn lọ ní àyà.
Wọ́n yí báwọn tó bẹ̀rẹ̀ wọ́n padà ń ta àwọn tó ju bàbá wọn lọ ní àyà ni è.
Wàhálà mú wàhálà yà ní alátàlá mi sè.
Kọ̀nàkùnmọ́lọ́.
Ṣé ìwà jẹ́ tí àtọ́ fi kírun?
Ó lè wá jẹ́ tí àtọ́ fi ń kírun ni.
Ìmọ̀ tí wọ́n fún yàn kí
Ìmọ̀ tí wọ́n fún yàn kí ni máa ń ka ìmọ́tómọ́tó.
Òun ló fà.
Òun ló fà á.
Àwọn aláìsàn á gbé wọlé.
Àwọn aláìsàn á gbé wọlé. Ọ̀rí bẹ́ẹ̀ o.
Tí kí ó bá fẹ́ tí kí ó bá fẹ́ ṣe lára èèyàn.
Ìyìn tí kéwú bá fẹ́ ṣe lára èèyàn.
Nínú ìwà èèyàn.
Nínú ìwà èèyàn. Ọ̀tọ̀ ni.
Ìwà ní kọ̀ǹtò kéwú.
Ìwà ló ń kọ̀ǹtò kéwú.
Ìwà òun ní kọ̀ǹtúrò kéwù.
Bẹ́ẹ̀ni yẹn ṣe jẹ́ ní kọ́lá bí ọmọ náà wù ibú tó mọ̀ náà alágídí náà ní jẹ́
Bí ọmọ náà wù sọ́ọ̀fù tọ́mọ̀ òun náà alágídí náà ní ọjà tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Onígbẹ̀rẹ̀ ká tó fẹ́ kí ìyá rẹ̀ sàn rẹ̀ yóò tún wá tiẹ̀
Onígbẹ̀rẹ̀gà náà ní ọjà tẹ́lẹ̀. Sáyẹ̀ntì ká ti àyà báyìí ó bá jẹ búlọ̀ sáyà egun àyà yọ kan ni lérí ibú ọmọ.
Ní ti ń ṣe é ni pé òun mọ tó jù yín lọ.
Òun máa kéwù jù yín lọ.
Ẹ tí pàdé gbàjú.
Ẹ ti pàdé ìgbájú rí.
Yóò mú kí ó sá lọ.
Wọ́n gbá ìbáyìí lójú.
Wọ́n gbá àlífà yín ní ojú lójijì. Lọ́kọ̀ sọ báyìí kí mo ṣe.
White red gbogbo.
Wàá ná blue.
Iná blue chama white red.
Ìyá
Ẹ bá wọrí kí ní báyìí lókùn tí àyàn fi sọ̀kalẹ̀.
Àti ń dùn kọ́ mọ́ra wa.
Àti ndíwọ̀ kò mára wa ẹ máa rí láìpẹ́.
Awọ́lù kan nígbà tí ọkọ̀ jẹ ìyá lọ́dọ̀.
Àkọ́kọ́ àlífà àti ọkọ̀ jẹ̀yà wà láwọn ló máa o.
So ma ìfọ́jú oníblò.
Sọ ọmọ ìfọ́jú oníblò yóò mọ̀ bọ̀ bí ẹsẹ̀ ni àmọ́ ìfọ́jú ni.
Yóò máa bọ̀ bí ẹsẹ̀.
Má mú mẹ́tẹ̀ mẹ́nu má gbogbo ẹ̀.
Yóò dé sálẹ̀ ti dúdú ni.
Kí ló ṣe
Ta ló kí tó ṣe báyìí? Sáyé ṣe.
Ọdẹ.
Ọdẹ ọmọ.
Ẹ máa fi láti kéwọ́.
Ẹ máa fi láti kéwọ́ o.
Torí pé tí a bá nímọ̀.
Téèyàn bá nímọ̀.
Ìmọ̀ lè pa o.
Ìmọ̀ lè pa o. Téèyàn bá nímọ̀ ìmọ̀ lè pa.
Tí ò lẹ́kọ̀ọ́.
Tí o bá ti lẹ́kọ̀ọ́ pẹ̀lú mímọ̀. Ẹ̀kọ́ ò kì í pààyàn. Ìmọ̀ ń jẹ́ mi yẹn gùn ni.
Sọ́dọ̀
Bàbá sọ lọ́dọ̀ ìyá lánàá.
Ìmọ̀.
Ìmọ̀.
Èèyàn lè ní kó fi sórí rẹ̀.
Èèyàn lè nímọ̀ kó fi sórí rẹ̀.
Kó padà sórí ibú.
Kó padà tó sórí ibú.
Ńlá mi àkúnfẹ́ ìdàdàbò.
Tí o bá ti sẹ́kọ̀ọ́ pẹ̀lú mímọ̀ òun.
Àmọ́ tí a bá lẹ́kọ̀ọ́.
Téèyàn bá lẹ́kọ̀ọ́.
Ó lè sórí rẹ̀.
Ó lè sórí rẹ̀.
Ó lè mú tí ẹ pé orí ibú kò ní kàn yín láyé.
Orí ohun tó rí burúkú kankan ò ní kẹ́yìn rẹ̀ mọ́láyé.
Ẹ ṣe ń gbọ́.
Kọ́kálukú wa tá ń gbọ́. Kọ́kálukú kó wíwá lọ pé o.
Pàdé àbá kan lóde àbá rẹ ni o.
Àbá yín ni tó bá ti pàdé ẹ̀ lóde o.
Ẹni àfa bá ti rí.
Ẹni àfa tó bá ti rí.
Àfa yín ni.
Àfa yín ni o, àfa wa ni o.
Ẹni àfa mi kódà wà ń sún náà yẹn.
Àwa ní súnà yẹn.
Tó jẹ́ alákatakítí.
Alákatakítí bá ti rí.
Wọ́n wù dáadáa.
Wó dáadáa.
Ó mọ̀ eléyìí kọ́ mi kí.
Ó mà pé lè kọ́ mi kí o. Àfa rẹ níjọ.
Ẹ má gbẹ tó bá gbéraga sí yàn tó wà lọ́wọ́ rẹ̀ ò ní jàǹfààní.
Tó bá gbéraga sí yẹn, ìtìmọ̀ lọ́wọ́ ẹ̀ ò ní jàǹfààní ẹ̀ o.
Sọ́wọ́ nìkan ló wúlò.
Yìí sọwọ́ nìkan ló wúlò.
Àwọn nǹkan mìíràn wúlò nínú mọ̀tẹ́kì olè tara yẹn rí. Tó kẹ́ tó bá ń lò wọn nígbà kó gbà lára.
Wọn ní máa kọ́ gbàlára ẹni tó bá ti tẹ́yí bá fún kò ní fún ẹ ò ní rí gbà.
Ẹni bọ̀ làfà yín o.
Ẹnikẹ́ni làfà wa o.
Mọ̀lẹ́kàsí.
Mọ̀lẹ́kàsí tó bá ti pàdé ẹ̀.
Kí mo pè é?
Àfà wa ni.
Àdàbí.
Àdàbí tó bá ti pàdé ẹ̀. Àfà wa ni.
Sùnúrà yóò wúlò àdìgẹ́.
Àfà wa ni.
Alùsùnà.
Àfà wa ni. Salami aleykum. Ọgbà báwo nìkan ni ẹ sábà wa o sọ́gbọ́. Àwọn àbọ̀ ọlọ́mọ akẹ́wọ́n tí ó sọ pé àbá mi ẹ sábà òun o. Àbá ti sọ fún wa nù.
Àdàbùlì àbí ìdí tàṣà lúlú.
Wàlí abudu lámúyádá ilé adá.
Wàlí abudu lámúyádá ilé adá.
Wàyíṣà takamala zulu.
Wàyíṣà takamala zulu.
Lálìmọ̀ wà dàtà wà gítara.
Màlá ni bàbá dàtà wà gítara.
Àdàbùlì àbídì ẹ̀kọ́ tó wà fún èèyàn tó bá pè é lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run.
Ẹ̀kọ́ tí ń bẹ fún èèyàn tó bá pẹ̀rẹ̀ lẹ́wọ̀ Ọlọ́run.
Tásà lúlù ni.
Tásà lúlù ni ìmọ̀ àwọn ara nínú ẹ̀.
Lámúyàdá ilé àdábà tẹ èèyàn bá ti fẹ́ kọ́lẹ̀ tí ń lò ó.
Tẹ́yìn ò bá ti fẹ̀kọ́ sílẹ̀ tó ń lo ẹ̀kọ́ yẹn tó ń lo ojoojúmọ́.
Wáyíṣà takamala zulu.
Àlìmọ̀ wá dàtà wá gítara.
Wàyíṣà
Tàkà mọ́lá sùúlù náà lálìmọ̀ wá dàtà wá gítara.
Takamala zulu tí ìyẹpẹrẹ ara ẹni tẹ́rù náà ń ṣe tó bá dé stage tó yẹ kó dé tán.
Tí ìyàpẹ̀rẹ̀ ara ẹni tẹ́rù náà ń ṣe tó bá dé stage tó yẹ kó dé tán.
Tó kún.
Tó kún bẹ́ẹ̀ Akramakumullah.
Náà lálìmọ̀ wá dàtà wá gítara bá. Náà he.
Náà lálìmọ̀ wá dàtà wá gítara bá.
Yóò wá rí ìfẹ́ àtọ̀dọ̀ Ọlọ́run àtàwọn
Yóò wá rí ìfẹ́ àtọ̀dọ̀ Ọlọ́run àtàwọn èèyàn.
wọn ní máa gbé náà ká.
Wọn ní máa pè ní òkà.
Aláìlójútì.
Aláìlójútì. Sáàfà sí ni wọ́n yìí.
Wọ́n mọ̀ káfà ni.
Wọ́n mọ̀ káfà ni o.
Wọ́n wá sí iná fún ìjà àfà rẹ̀.
Wọ́n ṣe náfúrú ìjà àfà rẹ̀.
Bìlísì fún
Bìlísì fún àmì. Ìjà àfà rẹ̀ ni ìjà àfà ni wọ́n yìí.
Sáàfà ni.
Sáàfà lélẹ́yìí.
Jawabu náà.
Jawabu náà.
Tó bá pẹ́ àfà ni.
Tó yẹ kó àfà ni.
Wà ní balẹ̀.
Wọ́n sọ pé balẹ̀. Akramakumullah.
Ṣé àfà lélẹ̀?
Sáàfà lélẹ́yìí.
Ṣé àfà lélẹ̀?
Sáàfà lélẹ́yìí.
Wọ́n ti gbé náà fún wa.
Sọ pé ti gbé náfúrú wa.
Tó bá pẹ́ àfà ni.
Tó yẹ kó àfà ni. Ó ní náà. Jawabu ẹnu. Wàyí ńlá. Balẹ̀.
Kálàfà ni.
Tó yẹ kó àfà ni. Ó ní balẹ̀. Wọ́n ní àfà kan. Ó ní náà.
Wọ́n ti jẹ́ àjẹ́ ojú máa ń ká ìdílé fún wúlò àwọn èèyàn.
Tẹ́yẹ̀ bá jóni gírí máa ń ká ìtí máa wú sáwọn èèyàn. Ibi.
Wọ́n ti ẹni tí ó kún kékeré.
Ẹni tí ó sọkún kékeré pẹ̀lú kéwẹ̀. Òkè ẹnu ẹ̀rọ ni ó ti máa wú. Gbogbo sọ wọn wá yọ.
Ẹ máa wú lẹ́nu.
Bọ̀bọ̀bọ̀. Gbogbo ọmọ kọ́ ìdà.
Ọmọ sọ́fù.
Ọmọ sọ́kù.
Ẹ̀jọ̀ stars kọ́tẹ́ sọ yẹn kò rí bẹ́ẹ̀ stars.
Ustaz ń tẹ̀wé yẹn orí bẹ́ẹ̀.
Èmi ni stars.
Ẹsẹ̀ mi ni ustaz.
Bàbá rẹ̀.
Nígbà ìjọba ìlú stars.
Ó pẹ́ bẹ́ẹ̀ bàbá rẹ̀ ní ustaz.
Orí.
Kò rí.
Ntí ó gbé lọ síbi tí ń kánjú lọ ó ti wọlé.
Ntí ó gbé lọ síbi tó ń kánjú lọ ó ti bọ́ lójú kò jórí kankan mọ́.
Ustaz.
Ustaz.
Ń sọ fún.
Ń sọ́fù.
Tó bá ní wọ́n sún wá fún Iye báyìí la tú sí.
Tó bá ní wọ́n sí wọn fún àlà. Iye báyìí la tú sí. Ó sọ fún sẹ́wù. Ó sọ fún sẹ́wù pé ustaz.
Ẹ ṣé kí n ṣàlàyé.
Ṣé kí n ṣàlàyé fún yín? Afọ àlà. Mọ wá báyìí. Tún wá báyìí. Wá báyìí. Wọ́n máa wá báyìí. Sábì kú lọ́mọ yìí báwọn tó bí. Àbí kú ọmọ. Kọ́ ọmọ lọ pẹ̀lú sọ́ìfù rẹ. Máa lọ kọ́ńtì ẹwájú. Àwọn táyà ní gbẹ́bẹ̀. Àwọn pàdé wọn. Ọlọ́run máa ṣe wá bẹ̀rẹ̀.
Iléeṣẹ́ Zules Noah TV.
Iléeṣẹ́ Zules Noah TV.
Ní ojú wájú wa yìí.
Ló dúró níwájú wa yìí.
Zules Noah TV.
Zules Noah TV.
The Foundation for the Propagation of Islam.
And kílẹ̀ bí selling to humanity. Islam. Zules Noah TV.
Zulex Noah TV.
Ẹ̀yin ẹ̀ máa wọ̀.
Ẹ máa wọ wọn, ẹ máa patronize wọn.
Ẹ máa gbé fìlà yẹn fi polówó yín. Zules.
Zulex.
Zules Noah TV.
Zulex Noah TV.
Ẹ lọ follow wọn.
Ẹ lọ follow wọn.
Zules ni.
Zulex.
Zules. Ọlọ́run yóò wá tán ilé TV.
Ọlọ́wọ́ bá wa tanú ilé TV yìí yóò bá wa tán káàkiri àgbáńlá ayé.
Zules Noah TV.
Zulex Noah TV.
Service Islam and humanity.
Service Islam and Humanity.
So orí sọrí orí ṣe tó bá pè Islam nìkan ló fẹ́ service rẹ̀ tó service humanity.
Humanity.
Kí ni Islam wá polówó?
Kí ni Islam wá polówó?
Humanity náà lọ.
Ju humanity lọ.
Tó kásà náà wa.
Ká ṣàánú ara wa.
Tó bá pé ẹ̀sìn nìkan lè ń gbé lórí tí ò gbé ìjọba ènìyàn Ẹ̀sìn náà ò ní wúlò fún ẹ̀jẹ̀.
lórí. Tó bá yẹ pé ẹ̀sìn lọ gbé lórí tó gbé ìjọba ènìyàn lé lórí, ẹ̀sìn náà ní wúlò fún alákìyàmà.
Torí Jésù nìkan ló fẹ́ lò lára wa, ó fẹ́ lo ìjọba ènìyàn náà.
Kẹ́sì ẹ̀mú nìkan lọ́lọ́run fẹ́ lò lára wa, ó fẹ́ lo ìjọba ènìyàn náà lára wa.
À ń bọ̀ láti travel lórí ọdún kan.
Lọ́dún kan.
Kò tí ì pẹ́ ní láti last year ni àwọn tó wà nílò lóru.
Lóru.
Àwa bá àwọn Celestial kan nínú igbó.
Nínú igbó.
Pẹ̀lú bọ́ọ̀sì.
Pẹ̀lú bọ́ọ̀sì wọn.
Ní ọdún náà ni nínú igbó.
Nínú igbó.
Lóru.
Lóru.
Ọkọ̀ wa ti já lọ.
Ọkọ̀ wa ti já lọ fáwù.
Àwọn ní padà.
Àwọn bá ní ọyá tọ́nu padà.
Àwọn ìjọ mímọ́ náà nínú igbó
Àwọn ìjọ mímọ́ rèé. Àwọn nínú igbó yìí pẹ̀lú aṣọ funfun wọn.
Àwọn àrífàs.
Àwọn rìfáàsì padà.
Ìgbà tá a débẹ̀.
Gbàtà débẹ̀.
Tá a bọ́lẹ̀ mọ́tò.
Tá a bọ́ lẹ́nu mọ́tò.
Àwọn kankan fọ́ sínú igbó.
Àwọn kẹ́kẹ́ fọ́ sínú igbó ni pé kí ló ṣẹlẹ̀ lónìí?
Àwọn òkè nínú igbó yìí.
Nínú igbó yìí. Àbá.
Tani láyà ti dúró?
Wọn láyà ti dúró.
Ẹni tó bá dúró sínú bí òbẹ́ wẹ́sẹ̀ kàfá fún ẹnìkan ni.
Ẹni tó bá dúró sí ibi yìí bá bá ṣe kàfẹ́ nìkan ni.
Àwọn àdìrí wọn pé àwọn nìkan náà bẹ́ẹ̀.
Àwọn àdìrí wọn pàwọn nìkan ni wọ́n wà ń bẹ̀.
Láfi lọ bá wọn.
Wọ́n fi lọ bá wọn.
Àwọn á ní problem táyà.
Wọ́n wá ní pọ́blẹ́mù táyà.
Àjọṣe gbogbo ẹ̀.
Àwọn jọ ṣe gbogbo ẹ̀.
Àwọn ṣé ká máa lọ?
Ká máa lọ. Wọ́n sì ní ká máa lọ.
Àwọn náà move.
Àwọn náà move. Àjọ lọ.
Níjọ́ kan náà àpàdé àwọn kan lóhùn tó ọkọ̀ bàjẹ́.
Ọkọ̀ wọn bàjẹ́.
Àjọ tì ní.
Àjọ tí ní fa.
Èmi gángan ti ọkọ̀.
Ọláyà bá ti ọkọ̀ lówù jọ́tà wí.
Ẹ fi gbogbo gbé àfáàní mi lẹ̀ mọ́ bọ́lá ní.
Àwọn bá bọ́lá ní ni lọ́nà Òṣogbo.
Tó bá ti ní ọ̀nà Tó bá yàn nínú igbó kó jẹ́ oníṣẹ̀ṣe tí ń bọ òòṣà nínú igbó níbi tí wọ́n ràn lọ́wọ́.
Lọ́nà Òṣogbo.
Ẹ pa ọ̀rọ̀ ẹ̀sìn tì ràn lọ́wọ́ ní humanity nìyẹn.
Ìrànlọ́wọ́ náà humanity ni wọ́n ń pè yí tó ṣe yẹn.
Wọ́n túmọ̀ orúkọ tí iléeṣẹ́ yìí ń jẹ́.
Àwọn bá túmọ̀ orúkọ tí iléeṣẹ́ yìí ń jẹ́ ni o.
Humanity.
Humanity ni wọ́n ń pè yẹn.
Tó bá lọ fẹ́ lo ẹ̀jẹ̀.
Tó bá náà fẹ́ lu ẹ̀jẹ̀.
Níta tẹ̀sí ẹ̀jẹ̀ rẹ wò.
Tẹ̀sí ẹ̀jẹ̀ yẹn wò.
Ó láti tẹ̀sí ẹ̀jẹ̀ ti waste.
Ẹ̀jẹ̀ ti waste.
Wọ́n ní ẹjọ́ kí lẹ fẹ́?
Kí lẹ fẹ́?
Wọ́n ti ṣe bí wọ́n sọ pé ta ni ó ta ló lẹ́jẹ̀?
Ta ló lẹ́jẹ̀?
Nínú ìtẹ́ gbé ọkùnrin oníṣẹ̀ṣe yìí wá.
Oníṣẹ̀ṣe yìí wá.
Tọ́ wá tẹ̀sẹ̀ jẹ́ yín.
Wọ́n á tẹ̀sẹ̀ jẹ́ yín.
Márùn sẹ́yìn.
Márùn sẹ́yìn o.
Fẹ̀jẹ̀lẹ̀.
Fẹ̀jẹ̀lẹ̀ fún.
Humanity ni.
Humanity ni wọ́n ń pè yẹn.
Tó bá torí pé ẹjọ́ kírun pé òun ní fẹ̀jẹ̀lẹ̀ fún.
Òun ní fẹ̀jẹ̀lẹ̀ fún.
Tó bá fi kádàrá pé yóò padà kírun láyé ń bẹ lórí ẹ̀ tó wá kú òun lè ṣẹlẹ̀.
Tó bá yẹ pé kádàrá pé yóò padà kírun láyé bá ń bẹ lórí ẹ̀ tó bá kú ìwọ ló lẹ́sẹ̀ rẹ o.
Humanity wà lọ́tọ̀.
Humanity wà lọ́tọ̀.
Ẹ̀sìn bẹ lọ́tọ̀.
Ẹ̀sìn bẹ lọ́tọ̀.
Ṣùgbọ́n àlè torí humanity bá gbèsè kalẹ̀.
Àlẹ́ torí humanity káwọn fẹ̀sìn sílẹ̀.
A máa ṣẹ̀sìn lọ.
A máa ṣẹ̀sìn lọ.
Tá bá pàdé humanity.
Tá bá pàdé humanity. A tún máa ṣe yẹn náà.
Ìwà náà ń pè ní humanity.
Ìwà òun ni wọ́n ń pè ní humanity.
Ẹlòmíì ò ní káyà kan báyìí náà Al-Qur'ani tó fi tẹ̀lé ọ.
Ẹlòmíì ò ní káyà kaba ìfún nínú Al-Qur'ani tí a fi tẹ̀lé ẹ tá fi gbà fún ẹ o.
Ìwà rẹ ni ó rí tó fi ní ah ṣé Islam ṣe rí ni.
Ṣé Islam ṣe rí rèé?
Ashhadu an la ilaha
illallah anna Muhammad. Anna Muhammad ṣe wú ẹ.
Obìnrin Yahudi tó pọ́ìsìn oúnjẹ àwọn ànábì lójú ogun tí wọ́n jẹ tí àwọn èèyàn kú dákúdákú.
Àwọn èèyàn kú jákujàku kalẹ̀.
Nígbà tánábì tán lọ kí tán fura pé òun ló fún lòun ló fògùn Wọ́n ní ká lọ pè wá.
Òun ló fi pọ́ìsì sóúnjẹ. Wọ́n ní ká lọ pè wá.
Wọ́n sì ní gbọ́ sí wọn ló pọ́ìsìn.
Tí wọ́n ló pọ́ìsì oúnjẹ tá a jẹ. Àwọn èèyàn kú dalẹ̀.
Ó ní bẹ́ẹ̀ ni.
Ó sì ní bẹ́ẹ̀ ló mú ọ̀sẹ̀ bẹ́ẹ̀.
Ló mú Ló fẹ́ tẹ̀sí ẹ̀wọ̀n ni pé tó bá pàdé nàbì ni ọ́ tó bá jẹ pọ́ìsìn òní kú.
Tó òun bá tẹ̀sí ẹ̀wọ̀n ní pé tó bá pàdé nàbì ni ọ́ tó bá jẹ pọ́ìsì òní kú.
Ànábì nítorí yín náà ló fi
Torí wọn náà ló fi wá sádùn nǹkan yìí. Òun ẹ̀dùn àwọn èèyàn tó ti lọ ní. Tọ̀ máa lọ.
Kúlẹ̀ kó ti mú.
Bí wàá ká nàbì ṣe fún un. Kò pa o.
Humanity ni.
Humanity là nàbì ṣe níbẹ̀ yẹn.
Ìkànnì yẹn.
Ìkànnì yẹn.
Kúlẹ̀ yìí dẹ́ ọ̀tọ̀tọ̀ ní.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní.
Ìwà pé ẹ̀sẹ̀ gbà mí.
Ìwà pé yẹ̀sẹ̀ sì nígbà míì ọ̀tọ̀ọ̀tọ̀ ní.
Kèfèrí kan lójú ogun tí wọ́n wà pẹ̀lú ànábì.
Kèfèrí kan lójú ogun wọ́n wà pẹ̀lú ànábì.
Tí wọ́n ti jà.
Tí wọ́n ti jà.
Ànábì wà lọ rẹ́sì síbi.
Ànábì wà lọ rẹ́sì síbi kan.
Ó fi dà rẹ̀ kọ́.
Ó fi da rẹ̀ kọ́.
Kèfèrí wà gbé ànábì ni.
Ànábì ni. Ó wá yọ kẹ́lẹ́ kẹ́lẹ́.
Ó kàn lè dà yín.
Ó kàn rẹ̀ ìdá ànábì ni. Ó bá yọ fún rẹ̀.
Ó bẹ́ bẹ́ẹ̀ So mí ni
Ó bá bí ànábì lórí. Ànábì ní sọ mí nìyẹn ni. Àbọ̀ ṣeré.
Ó ṣe àbí.
Àbọ̀ ṣe. Àbọ̀ ṣe.
Ó bá ní ànábì bá pariwo.
Ànábì bá pariwo mọ́.
La ilaha illallah.
La ilaha illallah.
Fasaqata sayf.
Ìdá owó ẹ̀ bá jábọ́lẹ̀. Ànábì bá mú nǹkan ẹ̀.
Ó náà yọ sí.
Ó náà bá yọ tiẹ̀ náà sí.
Sọ kílẹ̀ kan.
Àbọ̀lẹ̀ kan. Ìdá ń bẹ lọ́wọ́ ẹ̀. Òun lọ́wọ́ mi yóò.
Ń dọ̀rí ẹnu.
Ìgbà orí ẹ̀ lónìí héwú.
Ọba rẹ̀.
Ìbá rẹ̀rìn.
Ò ní ṣe Mo dá ẹ mọ̀.
Ò lè ṣe. Mo dá ìmọ̀ náà.
Aláàánú ni ọ́.
Aláàánú nù ya Muhammad. Ò lè pa mí rẹ́ ló pa.
Ẹ Yorùbá ní. Ò ní pa mí.
Ò ní pa mí jọ.
Humanity ni.
Humanity lànàbí tó ṣe ń bẹ̀ yẹn.
Ànábì lè fi.
Ànábì náà fi ẹni tó ti yọjà tó bá pa á. Ó ní kó máa lọ. Ó di méjì.
Ẹnìkan wọ inú agbo wa.
Ẹnìkan wọnú agbo wa.
Ànábì bẹ̀rẹ̀ láwọn èèyàn.
Ànábì ń bẹ pẹ̀lú àwọn èèyàn. Àwọn sàhábà lẹ́sìn ni.
Ó ní àti mi ìmọ̀ láì lẹ́sìn ìdàkà fún mi nínú owó Ọlọ́run tí mo lọ́wọ́ rẹ̀ fún mi.
Nínú owó Ọlọ́run tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ànábì fún mi náà. Bá mú tẹ̀mí jọ.
Kèfèrí ni o.
Kèfèrí ni o.
Ànábì, tí ẹ fún mi Níbi táwọn Hamsa, Umaru, gbogbo àwọn sàábì àwọn kìnìún.
Tí ẹ̀ kọ́kọ́ tú mi lọ́rùn sílẹ̀ yìí náà. Àwọn kìnìún wọ́n yẹn.
Tí dàbẹ̀ lọ́wọ́
Tí náà bẹ lọ́wọ́ wọn. Wọ́n ń gbọ̀n. Kèfèrí lónìí.
Wọ́n dìde mọ́.
Wọ́n dìde mọ́. Lónìí ní ẹ fara balẹ̀. Ẹ filẹ̀ o.
Kí ló dé?
Àní àti ní ìmọ̀lẹ̀ láì lẹ́sẹ̀ ìdàkà fún mi ní owó Ọlọ́run tó kó sọ́wọ́ tí mi lọ́wọ́ rẹ̀ wọ́n sàn dáwọ́ fún ọ.
Wọ́n sàn dáwọ́ fún ọ.
Bí kí ẹ̀ka mi kó wá kí mi lọ́rùn.
Wá kí àwọn lọ́rùn.
Kí n fún mi lówó.
Owó.
Wá nínú owó náà yẹn bò mí.
Owó bá rẹ̀ bàbá. Yóò ti jáde sáré kìá mọ̀.
Àwọn tá ànẹ́bí nù.
Àwọn tá ànábì nù o. Àìsàn ànábì Ọlọ́run o.
Ànábì wa ní pé káfílẹ̀.
Ànábì wa ní kí gbogbo àwọn sàhábà fi lẹ̀.
Wọ́n tó ń kó wọ́n bá mú
Wọ́n tó ń kówó sọ́wọ́ ẹ̀yà mọ́ wa. Arákùnrin yọ̀ọ́ yà tiẹ̀ mẹ́. Wọ́n bá tiẹ̀ lọ.
Èyí wọn.
Ìyẹn ọ̀tọ̀.
Ẹnìkan yá àní ìyàwó lọ́wọ́ ẹnìkan.
Ànábì yáwó lọ́wọ́ ẹnìkan.
Owó yẹn ò tí ì ju bí ọ̀sẹ̀ kan náà lọ.
Owó yẹn ò tí ju bí ọ̀sẹ̀ kan lọ.
Táìmù tó ti dàgbò sọ kò tí ì tó.
Kò tí ì tó.
Ó kà lọ bá ní in public.
Ó lọ bá ànábì ní public ní.
Bàmú mi.
Àyẹ̀bá mọ́ mi.
Tó yẹ ìyá
Tó yẹ yá ànábì lójú gbogbo àwọn èèyàn. Ó fa sọmọ ànábì lọ́rùn.
Àtá kí ni bólóyì?
Bọ́lọ̀ yìí.
Ó lè la ìlà sí ànábì lọ́rùn.
Ó dẹ̀ la ìlà sọ́wọ́n ànábì.
Sọ bí ó sì hóòdì yẹn tó.
Ọmọ bẹ́ẹ̀ yóò ṣe ó dìyàn tó.
Tí aṣọ fi fa ìlà sí ìlà lọ́rùn.
Tásọ̀ ó fi fa ìlà sí ìyàn lọ́rùn.
Umaru dìde.
Ìwé dìde.
Ó ní dáhùn náà tó wọ́n sà.
Pàṣẹ fún mi kí n bá lóyún ànábì ní fílà o.
Kí ló dé?
Kí ló dé? Àmọ́ omi tó jẹ mí.
Ní tí mo jẹ́ ọkọ̀ tí ìkóṣù kan tí mo kún ẹ̀yà lọ́wọ́ ẹ̀yà tàbí táàmù láwọn ọkọ̀ tí ìkóṣù.
Báyìí mo ti wọ́n sọ fún wa kọ́kọ́ wá gbà yìí pé. Má wù fílẹ̀ dákun.
Instead kò wá ló fẹ́ bẹ lórí.
Instead tó fi wá bẹ lórí un.
Múrí ní.
Múrí ní.
Pàmí láṣẹ.
Pèmí láṣẹ.
Bílẹ̀ àdá yìí.
Bílẹ̀ àdá yìí.
Sọ fún mi pé kí n san gbèsè ẹni.
Sọ fún mi pé kí n san gbèsè ẹ̀ ní.
Sallallahu alayhi wa sallam.
Àmúríwù.
Wàmúríwù.
Pa òun náà láṣẹ.
Òun náà láṣẹ.
Bí wúsí ní tọ̀lábì.
Bí ó sì ní tọ̀lábì.
Bẹ́sẹ̀ máa ṣe gbèsè.
Bẹ́ẹ̀ yẹn tí wọ́n ń sin gbèsè ní ọ sọ fún un. Ṣe pípa ló kàn.
Kí ni ẹ̀gbẹ́ yẹn?
Humanity lànàbì tó ṣe bẹ́ẹ̀ yẹn.
That is the call. Ṣé human àbí humanity?
Humanity.
Àwọn kan máa ń gbé humanity o.
Humanity ni humanity.
Humanity àbí humanity?
Humanity. Humanity ni.
Ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ humanity wọ́n ti ń sọ ní rí kọlu ẹ̀ o. Àwọn ti sọ́nà kìlú wa lórí TikTok àwọn gbọ́dọ̀ mẹ́ o. Olóòmọ̀ kẹ́wọ́
Kò máa ká o. Yóò máa bú wa.
Humanity.
Humanity. Humanity. Ẹ̀yin máa mú kan tó bá ti wà lọ́dọ̀ tiẹ̀ báwọn.
Òun wá ní TV yìí.
Òun wá ní TV yìí sọ.
Ó ní wọ́n ń ṣe service Islam and humanity.
Service Islam and Humanity.
Zules Noah.
Zules Noah TV.
Ẹ bá wa follow wọn.
Ẹ bá follow wọn.
Ẹ lọ sí orí Facebook.
Ẹ lọ sórí Facebook.
Zules Noah Ẹ lọ bá follow.
Noah TV. Ẹ lọ bá follow wọn.
Àwọn máa gbé àdá Ọlọ́run bá wà gbé Zules ga.
A máa gbé yẹn ga láyé tí a ní.
Ọlọ́run bá wà gbé Zules ga. Ọlọ́run bá wà gbé Zules ga.
Zules ga.
Ọlọ́run ló gbé Muhammad ga.
Ọlọ́run bá wa gbé Zules ga.
Olóhùn ló gbé Muhammad ga.